Ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún agbára àti àṣà tuntun rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti ṣírò fún mi jù tàná lọ, láti bùkún mi tẹ̀tàn, láti mú kí ògo ayé mi kó tún búyọ jù tàná lọ. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ọmọ sọ wípé ṣe ìwọ Ọlọ́run ayérayé mẹ́ta lọ́kan, aládé wúrà, kìnìún ẹ̀yà Júdà, ọmọ ṣe o àrí fún agbára àti àṣà títóbi àjọba rẹ gbogbo, àti tí wọ́n tún sọ̀kalẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àti gbogbo agbára ayé àtọ́ tó wà ní kàwọ́ rẹ̀ ni, àti gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ àjùlá tóbi jọ jẹ́ kí o lè dá dúró ni, àti láti bùkún ayé mi ju tàná lọ, láti gbé mi ga ju àtiwọn lọ, láti ṣe mi lógo ju àtiwọn lọ, láti sọ̀rọ̀ mi dà ju àtiwọn lọ, láti mú kí ògo ayé mi kó tó bí ọ, kó tó mọ́ra, kó tó mọ́lẹ̀ ju àtiwọn lọ. Ọmọ ṣe bàbá, ọmọ mímọ́, ó ṣe mẹ́ta lọ́kan, ó ṣe àtóbi jùlọ. Èyí bí àìdè mọ́ bẹ̀rù àti lẹ́yìn òtítọ́ tí kì í ti lójú. Bàbá, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ ẹrù jíjẹ. Bàbá, gba ọpẹ́, bàbá, gba ẹ̀yìn, gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 1, a kà ẹsẹ̀ 40 dé 43. Mark orí 1, ẹsẹ̀ 40 dé 43. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì bẹ̀ ẹ́, ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó sì wí fún un pé, mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti sọ̀rọ̀ lójú kan náà, ẹ̀tẹ̀ náà fi sílẹ̀ lọ, ó sì dì mọ́, ó sì dì mọ́, ó sì kìlọ̀ fún un gidigidi lójú kan náà, ó sì rán lọ. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ṣe yìí, àdúrà mi ti gbà, mo wọnú ògo mi lọ, ìdádúró kò sí fún mi mọ́ láti mọ̀ ṣe ìrere. Ọgbọ́n tó lórí sọ ni, àdúrà mi ti gbà, mo pàdé Jésù lọ́nà. Àdúrà tèmi ti gbà, mo pàdé Jésù lọ́nà. Ó ní kí n má fòyà, ó ní kí n má bẹ̀rù, ó ní kí n má mikàn, ìdààmú ìdádúró kò sí fún mi mọ́ o, láti mọ́ fọhùn nínú ògo. Àdúrà tèmi ti gbà, mo pàdé Jésù lọ́nà. Àdúrà mi gbà nítorí pé mo pàdé Jésù. Àdúrà mi ò gbà nítorí pé mo pàdé ènìyàn. Àdúrà mi ò gbà nítorí pé mo pàdé aláwo, wòlíì, oníṣègùn, adáhunṣe, eléwé àti egbò. No. Ṣùgbọ́n àdúrà mi gbà nítorí pé mo pàdé Jésù Kristi, nítorí pé mo gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, nítorí pé mo gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, nítorí pé mo gba Ọlọ́run gbọ́ pẹ̀lú, nítorí pé kí ni, ìgbà gbogbo mò ń wojú Olúwa fún ìrànlọ́wọ́ àti ìgbẹ́kẹ̀lé rẹ̀. Nítorí pé kí ni, ìgbà gbogbo, gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi àti ìfojúsùn mi nínú Ọlọ́run ni. Òun lèmi ké pè láìsinmi àti láṣàárẹ̀. Ìwọ náà, àdúrà rẹ ti gbà nítorí pé kí ni, o ti pàdé Jésù Kristi. Níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni, o gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ, níwọ̀n bá tó jẹ́ pé kí ni, o gba Ọlọ́run bó ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú, níwọ̀n bá tó jẹ́ pé kí ni, o kíyèsí ọ̀rọ̀ rẹ̀ àti àṣà àti ìlànà rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe pa láṣẹ nígbà gbogbo, níwọ̀n bá tó jẹ́ pé kí ni, àní o kò yà sọ́tún, o kò yà sósì, ojoojúmọ́ tọ̀sán tòru, Ọlọ́run nìkan àti Jésù yìí náà ló ń ké pè láìsinmi àti láṣàárẹ̀ tọ̀sán tòru, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé ẹ ká láti mọ gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀. Gbọ́, àdúrà rẹ ti gbà. Kò sí ohun kan tó tún lè da àdúrà rẹ nù mọ́, àyàfi tí ìwọ gangan bá dànù nípa àìnígbàgbọ́, nípa iyèméjì, nípa àìbẹ̀rẹ̀ tí pé ìpadà sẹ́yìn lójoojúmọ́, nípa fífi ti ènìyàn ṣe. Ọkùnrin adẹ́tẹ̀ yìí, àtìgbà wo ló ti wà nínú ẹ̀tẹ̀ rẹ̀? Ọdún mélòó ti wà nínú ẹ̀tẹ̀ rẹ̀? Àwọn ènìyàn ní kọ́tọ̀ lọ lóríṣiríṣi wípé kó wo lè rí ìwòsàn, ṣùgbọ́n kò fìgbà kan rí ìwòsàn. Àwọn èèyàn kan náà, nígbà tí wọ́n rí wípé kí ni, àwọn ò ní nǹkan kan tí wọ́n lè ṣe ṣe, wọ́n padà pátì. Ó jẹ́ ẹni tí ẹnìkankan ò ṣetán àti bá ṣe. Nígbà tó jókòó tó rò tó rò bọ̀, ó gbọ́rọ̀ Jésù Kristi. Ọgbọ́n tàwí ni, ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá. Ó ṣe kí ni? Ó tọ̀ ọ́ lọ.
Ó sì ké pè Jésù Kristi, bí ìwọ bá fẹ́, ìwọ lè gbà mí là. Bí ìwọ bá fẹ́, o lè mú ẹ̀gàn ayé mi kúrò. Bí ìwọ bá fẹ́, o lè bùkún ayé mi. Bí ìwọ bá fẹ́, o lè sọ̀rọ̀ mi dayọ̀. Bí ìwọ bá fẹ́, o lè sọ mí di ọlọ́mọ tó lógo tó ga jùlọ. Bí ìwọ bá fẹ́, o lè sọ àníṣe mi di iṣẹ́ tó gbòòrò tó ń fọ́n togotogo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Tí ìwọ bá fẹ́, o lè sọ iṣẹ́ ìránṣẹ́ mi di iṣẹ́ ìránṣẹ́ tó lógo tó ga tó lógo jùlọ tó lójú wọn tó lẹ́gbẹ́. Tí ìwọ bá fẹ́, ìwọ lè ṣí gbogbo ọ̀nà mi rere jẹ́ pé níbikíbi tí mo bá wà, àní èmi ọmọ pọ̀ sí ní gbogbo rẹ̀. Bí ìwọ bá fẹ́, àní o lè sọ mi lẹ́ni tí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àyè tó àṣìkò àní àkọ́dà sílẹ̀ ìjẹ́ pé kí ni àní ayọ̀ kò ní ṣí láti gbà. Bí ìwọ bá fẹ́, o lè sọ mi di ẹjẹ́ pé kí ni nígbà gbogbo ìmọ́lẹ̀ rẹ, ògo rẹ, ọlá àti ẹwà rẹ ní ọ̀tún ní ọ̀tún yóò mọ pọ̀ sí ayé mi tí gbogbo yóò sì mọ rí, tí ó sì mọ̀ pé ìwọ nìkan lọ́lọ́run. Bí ìwọ bá fẹ́, o lè sọ mi di ẹjẹ́ pé ìṣẹ́jú kọ̀ọ̀kan ní ẹ̀rí tuntun tó ga tó lógo jùlọ yóò mọ ti ẹnu mi jáde, nítorí pé kí ni oore tó ga tó lógo jùlọ yóò mọ wọlé tó bá ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Jésù sì dá lóhùn, ó ní mo fẹ́. Àkọ́kọ́ pé Jésù ṣàánú rẹ̀, ó ní mo fẹ́. Ó sì náwó sí i, ó sì sọ̀rọ̀. Ohun tó béèrè yẹn ó sì rí bẹ́ẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run gbọ́ àdúrà rẹ̀. Jésù gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí èmi àti ẹ̀. Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ̀, ó ti gbọ́ àdúrà tèmi náà. Wá gbọ́, àní Jésù kìlọ̀ fún. Ìkìlọ̀ wo ló ṣe fún? Kò gbọ́dọ̀ wí kankan fẹ́ni kankan. Lẹ́yìn pé kó lọ sọ́dọ̀ àwọn àlùfáà, àwọn tí wọ́n jẹ́ àwọn olórí ìjọ, láti lọ ṣe gẹ́gẹ́ bí òfin àti àṣẹ Mósè nípa bí mú ọrẹ rẹ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n só lè ṣe? No, kò lè ṣe. Kété tó dìde báyìí, ó bẹ̀rẹ̀ sí polongo káàkiri. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ẹ wá wo ohun tó ń jó láì rí lù káàkiri gbogbo títì, káàkiri gbogbo àdúgbò. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bí mọ́tò ń bọ̀, bí mọ́tò tiẹ̀ ṣí. Kò fẹ́ mọ̀ báwọn èèyàn wò, báwọn èèyàn wò òun. Kò tiẹ̀ fẹ́ mọ̀ wípé òun wà nínú ilé ni o àbí òun wà ta. Ó bẹ̀rẹ̀ sí jó, ó bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí polongo títóbi ohun tọ́lọ́run ṣe nínú ayé wa. Àní ibi tí ìpolongo rẹ̀ pọ̀ dé, Jésù gangan ò lè dúró láàrin ìlú, ó kúrò ní àárín ìlú, ó tún gba bòmíì lọ. Wọ Ọlọ́run ti gbọ́ tirẹ̀ tí o bá gbàgbọ́ tó sì gbé ìgbésẹ̀ tọ́tọ́ àtọ́ yẹ, kò sẹ́ni tí ó lè dá ọdún àbí ohun tó lè dí ọdún láti pé kíni kan mọ́ ìyẹn tó pé oore tọ́lọ́run ṣe fún ọ nípa gbígbàdúrà rẹ kì í ṣe tó ṣe kíni tó rọrùn láti sọ pé èyí ní kankan fẹ́ nìkan hàn gbọ́ tí sọ ẹni bá ta bá dáwọ́ bò kọ́ńtà dáadáa ni o, kọ́ńtà dáadáa ni. Ọ pàdé mọ́ pé òní wí kankan, òní wí kankan, òní wọ́n bá tọ́ ìyanu pọ̀ sá. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún títóbi rẹ̀. Ọmọ yìí, ọmọ yìí ò ní lè yìí tán. Ìtọ́ pé kí ni oore tọ́lọ̀ ṣe nínú ayé rẹ̀ yẹn ó ti papọ̀ jù, ó ti papọ̀ jù, kò lè ṣe gbé pamọ́. Tí wọ́n bá ní òní sọ, àwọn èèyàn gangan fojú rí tẹ̀ pé wọ́n mọ̀ yọ́nà dípò rẹ̀. Wọ́n gẹ́gẹ́ ò tiẹ̀ lè ṣe, ìwọ gẹ́gẹ́ ọmọ yìí Ọlọ́run lógo tẹ́ ìwọ́n tún mọ tàkìtì láti mọ Ọlọ́run lógo torí kí ni ayọ̀ ńlá ti wà lọ́kàn débi wípé ah, kìí ṣe gbogbo kan lè mọ́lé sọ pé kí ni èmi ò ní lè ṣe kí ni ah, èyí kí ni adúpẹ́ lọ́wọ́ lọ ní kọ̀kọ̀. Orí ò tóore ni o, tóore bá tóore. Sọ ìwọ jẹ́ pé kí ni irú tèmi báyìí ní ìsìn pẹ̀lú àwọn bí wọ́n ṣe wà, pẹ̀lú bí wọ́n ṣe manage yẹn pé sọ títa àárọ̀ tó bá tó san gangan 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 àsìmí àtàràṣẹ́ ni mo yan Ọlọ́run. Àwọn ẹ̀tẹ́ tó ti mọ̀ mí pé kí ni ọlọ́pẹ́ ilé tí mo bá ti kí ni tí mo bá ti fẹ́ bẹ̀rẹ̀ program mo tàn gbélé lẹ́yìn kó dúpẹ́ kò sí kẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí sábà fẹ́ wà níbẹ̀ nítorí pé kí ni ọpẹ́ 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 náà ní ti tèmi. Báwo ṣé èmi lọ́wọ́ wà yí tàn mí padà ní ìsìn ní wàá sọ pé mo lè pamọ́ra ẹ̀ lè dákẹ́ pé ìní sọ pé Ọlọ́run ṣe mí lóore, mo pamọ́ra tì. Nítorí wípé kí ni àti èyí tí mo wà nínú wípé tọ̀sán bá tàárọ̀ bá tọ̀sán tàọ̀sán bá talẹ́ gangan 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 gangan, ọpẹ́ yẹn ó ṣòro fún mi láti pé kí ni kí n má lè dù bí ìbá tí ìjọ ọpẹ́ yẹn ní ìṣẹ́jú kan ara kọ̀ ọ̀rọ̀ mi ká tó sọ pé Ọlọ́run wá sí ọwọ́ wá mú gbogbo ẹ̀kọ́ burú kẹta pátápátá, ìyẹn yóò ti pọ̀ jù, ìyẹn ti kí ni yóò ti pọ̀ jù. Bí mo wà lójú oorun kan tí mo harun fọn fọn fọn, mo sì tún kọrin yín lọ ni, nítorí pé kí ni oore Ọlọ́run yẹn kí mo fi lára ní gbogbo gbà, kò sí bó ṣe fẹ́ ṣe sì gbé pamọ́, nítorí pé ẹ̀rí ńlá ní ọmọ jẹ́ nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin, bẹ́ẹ̀ náà ni nínú ayé títẹ náà. Gbọ́, gbàgbọ́, gbọ́ Ọlọ́run gbọ́. Gbogbo ìbéèrè rẹ, kò sí èyí tí Ọlọ́run tí gbọ́ tí ò ti gbà, kò sí èyí tí ò ti dán lóhùn. Ohun kan tọ́kàn kù wọ́ kù orí pé kí ni kí ìgbà àti ìṣẹ́jú àti sẹ́kọ̀dù kí ó dé.
Ọdún, ọjọ́, oṣù, wákàtí, sẹ́kọ̀n tó kù ọkọ̀ òpè kò dé nìyẹn, ọkàn búrẹ́kẹ́. Orí mi, ọkàn mi balẹ̀ tuta dálẹ̀ lójú pé mo kékeré. Ohun gbogbo tí mo ké gbọ́ lọ́nà sí, gbogbo ẹ̀ ló ti di gbígbọ́, gbogbo ẹ̀ ló sì ti gbà, gbogbo ẹ̀ lọ́nà sì ti ṣe. Ohun kan tó kù ni pé kí ìṣẹ́jú ọ̀kọ̀ọ̀kan tó kó sì mọ búrẹ́kẹ́, kó sì mọ tẹ̀mí lọ́wọ́, kí n mọ yọ̀, kí n mọ dúpẹ́. So láti sísì bẹ̀rẹ̀ sí ní yọ̀, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé ti gbọ́ tirẹ̀. Gbọ́ mi, ẹni tó dá ọ dúró, ẹni tí ó dá mi dúró kò sí láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbòòrò ṣe nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo. Gbọ́ mi, àìní ti tèmi o, èyí mọ́ títí ẹ. Èmi gbàgbọ́ Ọlọ́run ti gbọ́ ti tèmi, ó dá mi lójú. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀ràn mi ní ti tèmi, ó ti bẹ̀rẹ̀ sí di lò fún mi. Òun rẹ tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀ràn mi ní tèmi, ó ti bẹ̀rẹ̀ sí gbé ṣe, ó ti gbé ṣe. Wo tọ́ba wò wípé owó náà dà yé wọ́n tí tọ̀sọ̀ bàtà lẹ wo ọmọ ìgbà àwọn ògo kan bẹ tó ju owó lọ, ọmọ ìgbà àwọn ìgbéga kan bẹ tó ju owó lọ. Ọ̀hún tí ì rírí àbọ̀yà àwọn tí ò lọ ẹkú sọ Dáfídì, Ọlọ́run ti gbàdúrà rẹ̀ mẹ inú gbódìmọ̀ ti ń dáná. Àyìnbá tó àkókò tó tẹ̀bí inú gbódò náà wà tí gbé ti gbé dáná pẹ̀lú gbígbàdúrà gbàdúrà pẹ̀lú ògo àtọ́lá tó ní gbogbo pátá tí wọ́n ti ránṣẹ́ sí pé ó yá mọ̀ bọ̀ wá sílé wàá gba òróró ọba. Ìgbà tákòókò tó, ó tún gbàdúrà ọba sọ lọ sí ààfin, ó tún bẹ níbi tí tó gbé dáná nínú ìgbẹ́. Ọlọ́run ti gbàdúrà rẹ̀. Dáfídì sáà ń yọ̀ tiẹ̀, ń sáà ń gbádùn lọ tiẹ̀ ni. Nígbà tákòókò tó, ó tún ní kọ́yá kọ́ wá sààfin. Wo Ọlọ́run ti gbàdúrà rẹ̀, mọ ìyọ̀ fọkànbalẹ̀, mọ ìyọ̀ lọ́lọ́gbọ̀. Kò sí ohun tó kù ọkọ̀ ju pé ẹ̀rí rẹ̀ ibi tó wà iṣẹ́ ẹni tó dá ọ dúró láti mọ fọ̀ nógo kò sí, ẹni tó dá ọ dúró láti mọ ṣe rere kò sí. Nítorí pé kí ni Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ, ó ti wọnú ògo rẹ lọ, mo ti wọnú ògo mi lọ, ó ti wọnú ìṣeré, mo ti wọnú ìṣeré mi lọ. Wo ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú ìran rẹ, tẹ́ òun rẹ tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran rẹ àti èmi ló kó ẹnì kọ̀ọ̀kan wá kò, nítorí pé Ọlọ́run ni kì í ṣe ènìyàn. Ẹni tó sọ pé kò sí tọ́jọ́, kò sí tó pé ẹni tó bá dán wò wípé òun fẹ́ ṣe ìdíwọ́ àbí dènà, gbọ́ mi, èpè kọ́, òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Kódà àwọn kan bẹ wọn ní wọn nílò wákàtí kan àbí ìṣẹ́jú kan lórí ilẹ̀, mo fò sílẹ̀ wọ́n kò ní, nítorí pé áńgẹ́lì alùlẹ̀ pa yóò lù wọ́n pa lójijì ni. So ó ní láti bẹ̀rù ohun kan tó kàn nídìí pé wọ́n fi tènìyàn ṣe, fi tọ́lọ́run ṣe ní gbogbo náà, gbé gbogbo ọkàn àti gbogbo ara lé Ọlọ́run. Ọ̀rọ̀ ọba tán, ó di ọbẹ̀ gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ́ sọ ní orúkọ ti Jésù Kristi. Ìgbà àti àkókò àti ìṣẹ́jú tí ó kù láti pé kí èyí kó fi ara hàn kankan lọ́gán, Ọlọ́run yóò mú kó gbé ayọ̀ àti àlàáfíà àti dídùn àní ní ìwọ àti èmi nìkankan wa láti máa fi jẹ́rìí sí agbára Ọlọ́run ní gbogbo ọ̀nà láìsí ní àṣà rẹ̀. Ẹ̀yìn tí ó sì sọ pé wọ́n bá ìwà jẹ́ kò tó ní wù mọ́ láyé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ agbára ọ̀tun ọ̀rọ̀ tí wọ́n tuntun rán sínú ayé mi láti mọ pọ̀ sí nínú ìṣe rere, láti mọ pọ̀ sí nínú ògo ìtẹ́nikẹ́ni kò lè dá dúró àbí ẹnikẹ́ni ò sí láti dá mi láti mi lọ́wọ́ mọ́, nítorí pé ìwọ ti gbọ́ ti tèmi. Bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé ṣe mo dá gbogbo padà, mo sọ wípé ṣe fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tún ti gbómi gbọ́, èyí tó tún ti fọ̀ sínú ayé mi, èyí tó tún ti rájáde sínú ayé mi yóò ní láti mú kí ẹ̀yìn kó tó bọ̀ fọ̀ sí, kó tó mọ gbilẹ̀ sínú ògo. Ìjẹ́ pé àní síwájú àṣíwájú tàṣíwájú lọ, ẹ̀mí tó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ẹ̀mí tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, ẹ̀mí tó pọ̀ sínú ògo ju àṣíwájú lọ. Tí ẹnikẹ́ni ò sì ṣe láti ṣe ìdíwọ́ àbí ìdíwọ́ àbí ìdádúró fún mi mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dàn wò láti ṣe ìdíwọ́ àbí ìdádúró fún mi sá, àní pípa lọ ní ọba lọ. Ògo ní forúkọ rẹ ayérayé, ògo ní forúkọ rẹ tóbi jùlọ. Olórí ọ̀fọ̀ ológo jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ mọ́, mo sọ wípé ṣe, mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé ṣe, mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni má ṣe bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣẹ́gun ńlá pípé tó fún mi nípa ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ mi nínú rẹ, èyí tó sọ mí daṣọ pápátá, èyí tí kò sí ẹnikẹ́ni tó tún lè dojúkọ mi àbí ohunkóhun kan tí ṣe tèmi láti mọ dábìá, láti dí mi lọ́wọ́, láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èmi àdé mọ́ bẹ̀rù agbá ọpẹ́ àti èmi Olúwa, àyìn fún ìgboyà ńlá èyí tí wọ́n tún fún mi, àyìn fún ìṣẹ́gun ńlá èyí tí wọ́n tún fún mi, àyìn fún ìgbéga ńlá tí wọ́n tún fún mi. Ìjẹ́ pé àìní mi ò ṣe dádùn, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dí lọ́nà mọ́, àyìn láti mọ fọ̀ nínú ògo, àyìn láti mọ gbilẹ̀ nínú ògo, àyìn láti mọ pọ̀ sí ní oríire ṣiṣẹ́ pápátá ní ọ̀tún. Ìjẹ́ pé àìní ògo tẹ́nikẹ́ni òrùlé nínú rẹ̀ mi, orí tẹ́nikẹ́ni ògbé sínú rẹ̀ mi, àìní fún tèmi, àìní òdì lílo ti di gbígbé ṣe fún mi ní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni. Olúwa ọmọ ṣé o, ológojọ ọmọ ṣé o, olúwa ọmọ ṣé o. Èmi àìní mọ̀ bẹ̀rẹ̀, mọ́dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, àní mọ́dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, àní fún gbogbo tí wọ́n gbọ́ tèmi, àní gbígbà tí wọ́n gbà mí sẹ́, àní fún tí wọ́n ṣẹ́gun fún mi, àní jẹ́gbà tí wọ́n jágbára fún mi, àní láti mọ borí gbogbo tí ń ṣe ògo ògo ìgbà tí wọ́n gbogbo pátá. Ìjẹ́ pé àìtí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní èmi dá aláṣẹ́gun, èmi dá èmi tó lóde pápátá ní gbogbo ọ̀nà, àní mọ pọ̀ sí lóore ìsì mọ pọ̀ sí gbàgbọ́ ní ọ̀tún lóore ni. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, ológojọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mi yàn ológo, àní gbogbo ọ̀nà gbogbo orúkọ ga, mo sọ pé kábíyèsí Ọlọ́run ọba àwọn ọba, Olúwa Olúwa, ògo ní forúkọ rẹ, Olúwa yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbé ọ̀gá bàbá, mo yìn Ọlọ́run ayérayé, nítorí pé tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Èmi wọnú ògo mi lọ, mo sì ń fọ̀ nínú ògo, mo sì ń gbilẹ̀ nínú ògo, mo sì ń gbó rere ṣe. Tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀rọ̀ mi, àti orí àti ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀rọ̀ mi. Ẹni tí ó sì dá mi dúró ó sì mọ́, ẹni tí ó dè mí lọ́nà kò sì mọ́, ẹni tí ó tún fà àkókò mi sọ àbí tó dá mi pàṣẹ yẹn kò sì mọ́. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Mo mọ rírì rẹ bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ ọmọ, àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ mi mẹ́ta àkọ́kọ́ ya gba ọpẹ́ àti èmi. Ó àní fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní fún àṣà àtàgbára rẹ ọ̀tún ni, àní fún ọ̀tún gbé wọ̀ mí lódì tí wọ́n tún fi sọ sí ayé mi lódì. Ìjẹ́ pé àní mi wọnú ògo mi lọ́pàá pátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní mi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo mi, èmi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo mi, èmi bẹ̀rẹ̀ sí dàgbà nínú ògo mi, èmi bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ọ̀tún nínú ògo mi. Bẹ́ẹ̀ ni àní oríire ayọ̀ pápátá ó di ìrọ̀rùn fún mi láti mọ gbé ṣe. Àìlú ayọ̀ dídùn agbára ní ọlá rẹ, àìlú ògo tó ga tó yọ, àní mi gbọ́ oríire ṣe. Àní bẹ́ẹ̀ ni èmi ògo, èmi rí ògo lò, ògo tẹ́nikẹ́ni òrùlé mi, àní èmi bẹ̀rẹ̀ sí rí wọn lò. Oríire tẹ́nikẹ́ni ògbé ṣe ní ọ̀bẹ, àní bẹ̀rẹ̀ sí rí gbé ṣe. Tí gbogbo agbára àní tó fi jọ́ Ọlọ́run, àní tí gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run ni, àní ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́. Nítorí pé ẹni tí ó dàgbà àṣẹ yóò ṣe é, bẹ́ẹ̀ ni ẹni tí ó dàbí tó kò ṣe é, ẹni tí ó sì ṣe ìdúrà àbíjọ fún kò ṣe é. Ọlọ́run ògo mọ̀ mọ́ lórí o, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀yẹ́ yẹrẹ bàbá gba ọgbà tì rẹ. Àní nínú ògo ńlá, ògo ayé, ògo tó tóbi tóbi jọ ni. Èyí tí ọ̀nà gbẹ́ni, àní tí wọ́n mọ́ mi tí mo wọ̀ lọ, àní pẹ̀lú agbára tí a ṣe rere, nípa gbígbọ́ tí wọ́n gbàdúrà ti tèmi. Olúwa, àní fún gbogbo rere àyè gbogbo rẹ̀, àní tèmi ti bẹ̀rẹ̀ sí ní gbégbé ṣe fún báyìí, èyí tèmi sì gbé ṣe nígbà gbogbo, àní fún ògo tó ga tuntun, àní tèmi bẹ̀rẹ̀ sí rí lóde, èyí tó sì wò tó sì bu tó sì tọ́ tó sì tuntun lójoojúmọ́, nípa agbára àti àṣẹ rẹ̀ Olúwa mọ̀mọ́ sọ wípé ṣe ológo òjò tó gbé, àní ẹni tí ó gba ìmú fàmí sẹ́pà kò ṣe mọ́, bẹ́ẹ̀ ni ẹni tí ó dá wáyọ̀ kò ṣe mọ́, ẹni tí ó dàgbà tó ṣèjọba fún kò tó ṣe mọ́, nípa agbára àti àṣẹ rẹ̀ ni. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ẹ̀mí mọ́ mẹ́ta kan gba ọgbà tí ayé bàbá gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, ní gbogbo ọ̀nà mọ̀ sọ wípé ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Èmi ò ní àlàyé kankan tí mo fẹ́ ṣe fún ọ lábẹ́ bó ti wù kó kéré tó. Ohun kan tí mo ní láti ṣe gẹ́gẹ́ bí àlàyé náà ni wípé Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé lẹ́yìn rẹ ta lẹni rere, lẹ́yìn rẹ ta lolótìtọ́, lẹ́yìn rẹ ta lódodo. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, àlàyé kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ. Èmi ò ní ohunkóhun kan tí mo fẹ́ sọ ju wípé Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé lẹ́yìn rẹ ta lẹni rere, lẹ́yìn rẹ ta ló pé, lẹ́yìn rẹ ta ló mọ́, lẹ́yìn rẹ ta ló lóòótọ́, kò sí. Ìjẹ́ mi ṣe ń béèrè fún àánú, bàbá, èmi ò ní àwọn àlùkò tí mo fẹ́ ṣe wọ́n, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, àì ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìjọba láti fi ṣe rẹ̀ múlẹ̀ pé tẹ́nìkan bá tó kóhun ìṣẹ̀lẹ́ṣẹ̀, ẹ̀jẹ̀ pé ó mú ọ lókè ni. Ọlọ́run, èmi ò ní ìkẹ́ tí mo fẹ́ fi, èmi ò dídì kan pàtàkì tí mo fi mọ́ lékè, nítorí pé èmi mọ̀ ọ́ ní olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà. So èmi lẹ́lẹ́kè, èmi lẹ́lẹ́tàn, èmi lónírọ́, èmi lẹ́láìpẹ́ láláìyẹ ni mo ṣe ń béèrè fún àánú. Olúwa ṣàánú fún mi o, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, àti gbogbo tó fi jẹ́ bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, èmi ò ní òun kan tí mo ní àṣojú pé kí ni, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Ó yá sọ mi di mímọ́, ó yá sọ mi di mímọ́ pátá tí gbogbo àti ìjọba fún ògùn àti inú ògùn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, Èmi kì í ṣe tìrẹ̀ tìrẹ ni mo ṣe, ni mo ṣe ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ó sàn ní Káfárì ni, èyí tí ó tó gbéró tó bá bó ti ṣe májẹ̀mú gbàdé jẹ́ ni, tí kò sí ìrúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo ohun tí a ti kọ sílẹ̀ nípa mi níbi ní búburú, àti ibi tá a kọ sínú, àtọwọ́ tá a fi kọ́, àtọwọ́ tá a fi kọ́ ni, àtẹni tí bẹ lọ́wọ́ àtẹni tí a bẹ lọ́wọ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, èyí tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tọ́ba gbèsè májẹ̀mú jẹ́ tí ò sí ìrúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Àní kí ni àwọn iṣẹ́ àṣeparí àwọn kàìní àwọn níbi Sátánì àtàrí kékeré, ègún gbogbo pátápátá àti májẹ̀mú gbogbo, ẹ̀jẹ̀ gbogbo pátá, títa àdúgbò ní tilé baba, tilé ìyá àti ẹbí, tara tàwùjọ, tìjọ Ọlọ́run, tàwọn alábàárí, gbogbo wọn, àní kí wọ́n jẹ́ aládàgbà pátá lórí ayé mi. Ètò ìpèsè ìjà ti fòpin sí i. Orí àní ọ̀kan tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi àti lórí okòwò kan tí ṣe tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gbanijẹ́ ni, ẹ̀yà ṣe fún mi nínú rẹ̀. Ayérayé, gbogbo tó wà nínú ayé mi tí ò fògo fún ọ̀rẹ́, tí inú Ọlọ́run dùn sí, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, kì í ṣe pé bóyá mo fẹ́ mọ ọkọ̀ òní àti béèrè tí bá ti kúkú, ọ̀yá fà á tó kó ní ayé mi, ọ̀yá fọ̀ dànù kó ní ayé, kọ́ mọ̀ sí kó ẹyọkọ̀ àbí eruku kan tó kéré jùlọ. Ayé mi kò di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Àìkébi tó bọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àwòkọ́ṣe rere nígbà gbogbo, àní fún ògo àti ìwọ́n àti ìyìnlógo rẹ̀ níbi gbogbo, nígbà gbogbo, fún ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kò òkèlè dé lágbàáyé. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ gbọ́mi lọ́wọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìtọ́sọ̀rọ̀ Káfárì ni, tí ń ṣẹ̀jẹ̀ tí ó lábùlà tí ó lábàwọ̀n, tí ń ṣẹ̀jẹ̀ tó tí ń ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú rẹ̀ tí kò ṣe àní èròbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀ ju tí àtẹ̀wọ́ lọ. Olúwa mọ̀ dá mi láre, kí mo ní dàláre gbà, kí mo ní dàláre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbanijẹ́ ni, tí kò sí ìrúbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti pé àṣírí ìdálọ́lá rẹ̀ àti tí ènìyàn gbogbo, kí túbọ̀ mọ rí wọn gbà ju tàtẹ̀yìnwá lọ. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kí túbọ̀ mọ rí wọn gbà sí ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ayé mi kó túbọ̀ mọ fọ̀ nínú ògo togo togo tó látọ̀ bó ṣe fọ̀ lọ. Ògo ayé mi kó túbọ̀ búyọ, kó túbọ̀ gbẹ, kó túbọ̀ gbòòrò tàtẹ̀yìnwá lọ. Àní ìrànlọ́wọ́ gbogbo pátá láti fi gbogbo wa, àní kí n mọ rí gbà títí ènìyàn gbogbo ní ogun mẹ́rin àgbàdá ayé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi mò ń béèrè fún bàbá. Àìní èmi ò lè ṣe kí n má béèrè rẹ̀ nígbà kọ̀ọ̀kan nígbà láìsí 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 rẹ̀. Ètò pé èyí ni ayé mi nínú àì láti máa gbé níwájú, láti máa jẹ́ mímọ́ níwájú rẹ̀. Ètò pé mi kì í ṣe tayé bí kò ṣe tìwọ Ọlọ́run alààyè. Ọ̀yá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ọ̀yá ṣe fún mi. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tó bá gbé májẹ̀mú ìbànújẹ́ ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe orúbọ tí ò sí ìrúbọ àti tù bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ ni. Olúwa, àní ṣe fún ṣe nípa àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ṣe. Ọ̀yá, àní gbogbo tí ṣe àkọsílẹ̀ bí ni gbogbo dáadáa gbogbo ni, èyí tí a ti kọ sí pàmì akójú píparẹ́, àti tá a kọ́ ni, àti ibi tá a kọ́ sí, àti tó kọ, àtọwọ́ tó kọ, àti àwọn tí mo lò, àti tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀kọ́ wọn ti parí orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ó kọ̀ dákọ̀ tí kò lẹ́gbẹ́ tó yóò ju wọn ni. Olúwa, àyè tí ó tó ṣe májẹ̀mú tí ó dákọ̀ tí kò sí májẹ̀mú náà lẹ́yìn rẹ̀ ni. Olúwa, àyà ṣe fún mi sẹ́. Ọ̀yá, àní kí ni gbogbo ṣiṣẹ́ ṣe parí àwọn àdé alùpùpù àti bẹ́ẹ̀ gbogbo ni. Ẹ̀rọ ayérayé bàbá mi mọ́, àní ègún ìpè báyìí gbogbo ya kó jẹ́ làgbà lórí ẹ̀ pátá. Ọkọ̀ kò tún gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi, àti lórí okòwò kan tí ń ṣe tèmi. Àdókò gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àti lórí okòwò ṣe tèmi. Èyí tó pé kiri àní Jésù àti òkú ti wá sáyé, ó ti jẹyọ, ó ti jíire, àyè ó ti gba gbogbo ẹ̀jẹ̀ pátá. Àní ọkọ̀ tún gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àti lórí okòwò ṣe tèmi pátá. Ìlú orúkọ Jésù tí mo ṣe ké o, Olúwa túbọ̀ ṣe ìbọn àti ìwẹ̀ náà tó fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, àní wọ kọ́kọ́ nígbò ṣe bí àwọn òkùnkùn Sátánì àtàrí kiri, ègún ìgbà àti àwùjọ tàgbé ní ọkọ̀ tó gbọ́dọ̀ ní pátágbá lórí ayé àti ògùn ṣe mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tó bá gbé ṣe májẹ̀mú gbàdíjẹ́ ni, àìtí kò sí ìgbà tuntun náà lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìkíni àwọn kan tó wà nínú ayé mi, èyí tí kò fògo fún Ọlọ́run, tí wọ́n lòdù sí, àyè tí wọ́n lọ́wọ́ lọ́wọ́ síṣẹ́, àyè tí ọ̀tẹ́ wọn lọ́wọ́, àní bọ́ fẹ́ mọ kọ̀ tí pàṣẹ kókò, ẹ̀yà wúwọ́ kó nu ayé mi sẹ́, àyè tí pàṣẹ kó ẹ̀yà wúwọ́ kó nu ayé mi, ẹ̀yà fọ́ dànù kó nu ayé mi, kọ́mọ̀sì kọ ẹ̀kọ́, kọ́mọ̀sì kọ ẹ̀kọ́ tó kéré jùlọ, àyè ayé mi mọ́ sẹ́, ayé mi kọ́ ajẹ́ mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ sẹ́, àyè ayé mi kọ́ jọ wà múyẹ̀gàn fún Ọlọ́run rẹ̀ àyíké mi kí n jẹ́ tí ọlọ́mọ fi fakọ nígbà gbogbo, kí n jẹ́ tí ọmọ fọwọ́ rẹ̀ gbéra nígbà gbogbo ní orúkọ Jésù. Àyíké mi wá tó wá jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ rere, àní àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àní fún ògo àti ológo rẹ̀ níwájú ènìyàn gbogbo, níbi gbogbo, àní gbàgbó ní gbogbo ọjọ́ ayé mi, ebi kí bí ògo òwe ní àwùjọ láti ògo ìkiri wa. Olúwa, àìjọba ọ̀run pẹ̀lú kó má ṣe bọ́ sọ̀rọ̀ bọ́ mi lọ́wọ́ sẹ̀. Ọ̀yá, àní ìrì bọ́ mi àti pẹ̀lú náà ọ̀tún rẹ̀, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, ṣe fún mi. Èyí tí sẹ̀jẹ̀ Jésù Kristi tí sẹ̀jẹ̀ tó májẹ̀mú tuntun rẹ̀, èyí tó sọ̀rọ̀ káfárí rẹ̀, èyí tí kò lábẹ̀rẹ̀, tí kò lábẹ̀rẹ̀, tí kò sí bọ́ mi rẹ̀, Olúwa, ṣe fún mi sẹ́ni orúkọ Jésù Kristi. Ọ̀yá, ju tàtẹ̀ wá lọ, ọ̀yá, mọ̀ dá mi láre, àjẹ́ kí mọ̀ dá láre gbà, kí mọ̀ dá láre. Ọ̀yá, mọ̀ dá mi láre, kí mọ̀ dá láre gbà, kí mọ̀ dá láre ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí mọ̀ dá mi láre, kí mọ̀ dá láre gbà, kí mọ̀ dá láre tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Èrè bọ́ mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀, àìnílò ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí rẹ̀, èyí tí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú ìbànújẹ́ ni, èyí tí kò sí yorùbá tuntun àti ìrùmọ̀ lẹ́yìn rẹ̀ ni. Ọlọ́run ayé rẹ̀, bàbá, ọ̀yá, ṣe fún mi nínú rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà rẹ̀, ìṣòro àti ìdáláre rẹ̀ ni, Olúwa, àti tí ènìyàn gbogbo pátápátá. Olúwa, kí n túbọ̀ rí wọn bá tó ṣe rí gbà lọ, àyè tí gbogbo ẹ̀ kí n mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àyè kí n mọ̀ rí gbà bó ṣe lọ. Ọ̀yá, òkú ayé rẹ̀ kó tó mọ̀ búyọ bó ṣe búyọ lọ, àyè ayé kó tó mọ̀ fọ́tò bó ṣe fọ́tò lọ, ẹ̀rí ayé kó tó mọ̀ lóko tó ga tó tóbi jùlọ, àyè òkú ayé mi kó tó mọ̀ ọ̀rọ̀ bó ṣe rọ lọ, àyè kó tó mọ̀ gbẹ bó ṣe gbẹ, kó tó mọ̀ bó ṣe bó ṣe pọ̀ lọ, àyè nínú ògo tó ga tó tóbi, àyè kí ló ti mọ̀ sọ kí tó mọ̀ pàṣẹ ní wàá bá tóbi jọ lọ́rùn náà. Olúwa, àyè bọ́ bí àyè tẹ bọ́ bí àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìwẹ̀ nímọ̀ tó ní, àyè nínú ẹ̀jẹ̀ Jésù aṣọ tó wà bá tóbi jọ lọ́rùn, ètò olóògbé àti olóògbé tó wà bá tóbi jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára ọ̀tun, iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun, òun ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Bàbá, bí ìwọ ṣe gbàdúrà mi tí mo wọnú ògo, tí mo bẹ̀rẹ̀ sí ṣe rere ni, àní kí túbọ̀ mọ ta ibo síta lọ, kí túbọ̀ mọ jẹ́ àgbà ní ògbó jẹ́ àgbà lọ. Ìjẹ́ pé àníṣe nígbà tí àwọn kàní àwọn ẹni bí bá yọ lọ́nà kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, eré àṣà sọ apá nù, eré àṣà sorí nù, àní kí wọ́n mọ sá ní ìlọ́po méje. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti dẹ́mi mímọ́ rẹ ọ̀tún ni mo bèrè fún agbóhùn sẹ́. Ayé mi ò tí ì yóò fún agbára àti dẹ́mi mímọ́ rẹ sẹ́. Olùwà tó ọkùnrin fún agbára, wàá tó ọkùnrin fún mímọ́ rẹ, wàá tó ọkùnrin fún agbára, wàá tó ọkùnrin fún mímọ́ ní orúkọ Jésù Kristi. Àní bẹ́ẹ̀ mi ṣe wọ inú ògo mi lọ sí agbára tó gbogbo agbára tó fi jọ lọ́rùn náà. Àyè tẹ́mi ṣe fọ́ ògo, tẹ́mi ṣe gbẹ lógo, tẹ́mi ṣe ṣe rere, àyè tẹ́mi ṣe bẹ̀rẹ̀ gbóòrò ṣe tí wọ́n agbára tó fi lọ́rùn ògo tẹ́mi kẹ́lẹ́ òru tẹ́mi ṣe bẹ̀rẹ̀ sí lílo wọn rere. Olúwa, àní wàá tó ọkùnrin fún agbára àti dẹ́mi rẹ àkọ́tún sẹ́. Àní ẹnikẹ́ni tó gbọ́dọ̀ sí láti dàbí dúró, àní ẹnikẹ́ni tó gbọ́dọ̀ sí láti dèmi lọ́nà mọ́, àní pátápátá, àní kọ́mọ̀ sí iṣẹ́ ìlú dàbí dúró pé àní nípa agbára àti àṣẹ rẹ èmi ò ṣe dágbé, èmi ò ṣe tí ọmọ rẹ láti mọ fọ lóògùn láti mọ ìgbónúgbò. Olúwa tó kún fún agbára àti ẹ̀gbọ́n rẹ, ìjẹ́pẹ́ ẹnikẹ́ni ò tún lè ṣe láti dàbí láti lè tó láti dèmi lọ́nà mọ́. Olúwa, àìjẹ́ pé nígbà gbogbo gbogbo èmi ó tún mọ pọ̀ sí, èmi ó tún mọ gbélé ṣe ni, àìnípa bí pọ̀ sínú ògo, àìnípa bí gbélé sínú ògo, àìnípa tẹ̀síwájú sínú ògo ṣe pátá. Àìjẹ́ pé ẹnikẹ́ni tó bá ṣe àjọ láti lè fẹ́ àjọ rẹ, àìníkúkọ̀ rẹ, àjọ bọ̀ sí kò lóṣù mẹ́ta àtàfà. Olúwa, kún fún agbára, ní akún fún ẹ̀gbọ́n rẹ, ní akún fún agbára ìgbẹ́ mi mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbára òun lójijì. Olúwa, àìní tó pé ìwọ ti pa gbàgbọ́ nínú rẹ, àìní tó pé ìwọ ti wọ olóògùn rẹ tí wàá pàṣẹ òfin rẹ, àìní mi ti bẹ̀rẹ̀ sí fọ́ inú ògo, àìní bẹ̀rẹ̀ sí gbóòrò rẹ ṣe, àìní ní ògo tẹ́lẹ̀ kí olúwa mi bẹ̀rẹ̀ sí nínú báyìí, àìní rẹ̀ àìní orí tẹ́lẹ̀ kí olúwa mi bẹ̀rẹ̀ sí báyìí, tí wàá gbà tó fi lọ́rùn rẹ, àìní kò sí àìní kò sí àbúrò náà, àìní kò kún fún agbára rẹ, ìjẹ́ pé ẹnikẹ́ni àìní pátápátá láì àti láíláí, àìní kì yóò lè ṣe láti rí ẹ̀mí ló pápápá, àìní kì yóò lè ṣe láti ojú mi lọ́nà àbí láti lè fàmísẹ́ ìmọ̀. Olúwa, kún fún agbára, kún fún ìmọ̀, kún fún agbára, kún fún ìmọ̀ rẹ̀, kún fún agbára àti ìmọ̀ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná mímọ́ ni mo béèrè fún sẹ́. Ọlọ́run, èmi ò tí ì yòó fún agbára àti iná mímọ́ rẹ. Wá kọ́ mi fún agbára àti iná mímọ́ rẹ ní ọ̀tún ju tàtẹ̀ wá lọ. Nítorí pé kí ni? Ìgbàgbọ́ mi dá mi lójú, ó ti gbọ́ títì mi, èmi ti wọnú ògo lọ, èmi ti bẹ̀rẹ̀ sí gbóòrò ṣe, èmi ti bẹ̀rẹ̀ sí rere. Ohun tí ó dá mi dúró kò sí mọ́ ni mo ti ń béèrè fún àkọ́tún agbára, àrí kí mi ó tún lè mọ ní tẹ̀síwájú rí ayé bó ṣe ń tẹ̀síwájú lọ, kí mo tún lè jẹ́ agbára nínú ètò pàtàkì àti ìrìn lọ. Ìjẹ́ pé láyé àti láíláí, ohun tí ó dá mi padà sí àbí tí ó dá mi wálẹ̀ mọ́, tó dá mi wálẹ̀ padà kò tún lè ṣí láíláí. Ìjẹ́ pé tó bá dánwò sí ẹ̀, àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní ọmọ jẹ́. Bàbá, kún fún agbára àti ní ìmọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún agbóhùn lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo tẹnu mọ́ agbóhùn lódìdí. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ, akún fún agbára ṣe, ẹ akún fún ẹ̀mí mímọ́ rẹ, ẹ akún fún agbára, ẹ akún ẹ. Àdé mi ò tí yòó fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àdé mi ò tí yòó fún agbára àti ẹ̀mí rẹ, kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ ti mú wọnú ògo lọ, àyè wọ́n ti gbọ́ ti tèmi, àdé mi sì ti wọnú ògo àti ṣe mi lọ, àdé mi ti wọnú ìgbéga ṣe àṣeyọrí lọ, ẹ̀mí sì bẹ̀rẹ̀ sí ṣe rere, èmi ti bẹ̀rẹ̀ sí fọdún ògo. Ẹni tí ọ̀dà dúró kò ṣe mọ́. Àìní ni mo ṣe ń ké.
Ẹ̀tọ́numọ̀ Olúwa àyàtọ̀ fún bàbá àti ọmọ rẹ ìjọ pé àyè bí òṣìṣẹ́ tí ó dàbí tó dàgbà sẹ́yìn mọ́ ni láì àti láì akọ́mọ̀sẹ̀ lè ṣí ẹ̀yìn tó dàbí tó dàgbà sẹ́yìn. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ. Àìní èmi tí wọ́n ti gbọ́ tèmi, àìní èmi sì ti wọ inú òwò àṣírí mi lọ, àìní èmi sì ń bẹ̀rẹ̀ nínú òwò àṣírí mi, èmi sì ń gbòòrò, èmi sì ń tẹ̀, èmi sì ń pọ̀, èmi sì ń rógolo nípa agbára àṣẹ rẹ. Ẹni tí ó dàbí tó kò sí mọ́ nípa agbára rẹ ni, ẹni tí ó dàgbà àṣẹ tó mú ẹ̀rọ kò sí mọ́. Ìdí mo ṣe tẹnu mọ́ Olúwa, àìní èmi ò tí yóò fún agbára sílẹ̀ mọ́ rẹ o. Òyà wàá pọ̀ kún fún agbára, wàá pọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ, wàá pọ̀ kún fún agbára, àìlápọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ. Àìláyà àti lálẹ́ akọ́mọ̀ṣe ṣí àìgẹ́ bí òṣìṣẹ́ ṣe tó lè dá mi tó lè dá padà sẹ́yìn mọ́ ni àti tó dá àìláyà àti lálẹ́ akọ́mọ̀ṣe ṣe tó lè dá mi tó àdá padà tó lè mú wálẹ̀ mọ́. Olúwa kún fún agbára sílẹ̀ mọ́ rẹ ṣe, Olúwa kún fún agbára sílẹ̀ mọ́ rẹ. Èyí dá mi mímọ́ àtàgbára ni mo bèrè fún tó pé mi ò tí yó àní fún agbára sílẹ̀ mímọ́ rẹ, àpọ̀ kún fún agbára sílẹ̀ mọ́ rẹ. Àìláyà àti lálẹ́ akọ́mọ̀ṣe ṣe tó lè dá mi tó àbí dá padà sẹ́yìn mọ́ àbí wálẹ̀ mọ́ ní orúkọ Jésù. Bọ́ọ̀sì mọ́ mi tẹ̀síwájú, àbí bọ́ọ̀sì mọ́ ní ògo tí mo sì gbẹ, tí mo sì gbòòrò ṣe, tí mo ta nínú ògo. Olúwa kún fún agbára sílẹ̀ mọ́ rẹ, Olúwa kún fún agbára sílẹ̀ mọ́ rẹ. Ìdá mi àtàgbára mo máa gbé wọn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ṣe kò tí ì tó mi, ìyìn tí yìí o. Wọ́n túbọ̀ kún mi fún agbára àtẹ̀mí rẹ. Olúwa, mo fẹ́ yọ bámbám pátápátá yányán fún agbára àti ní ẹ̀mí rẹ. Olúwa, wọ́n túbọ̀ kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Èmi ti wọnú ògo mi lọ, èmi ti ń gbóòrò rẹ ṣe, èmi sì ń ṣàṣírí ayọ̀. Olúwa, ayá jẹ́ kí tó wá gbìnlẹ̀ sí nínú ògo yẹn, ìyẹn pé kí tó wá máa wọnú ògo yẹn sí ní ọ̀tún rẹ, kí mo tún máa gbìnlẹ̀ sí nínú àṣírí àánú rere nínú rírò ògo lò ju tàtẹ̀wá lọ. Olúwa, kọ́ mi fún agbára ìmọ̀ rẹ. Ìyẹn pé kẹ́ ẹnikẹ́ni tó bá dán wò láì sọ pé kọ́tì ẹ̀rọ lásán ipò òun fẹ́ dá mi padà sẹ́yìn àbí òun fẹ́ já mi wálẹ̀ padà ni kíkọlù kọ́bẹ̀rẹ̀ ti di kíkọlù pẹ̀lú ìbínú gbóná rẹ. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi, àní kò tó. Olúwa tó kún fún agbára àti ẹ̀mí rẹ. Èmi tí yóò àní mo fẹ́ yóò pàmpám pátápátá yányán rẹ. Àní orúkọ Jésù fún agbára àti ẹ̀mí rẹ. Olúwa kún fún agbára àti ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára àti ẹ̀mí rẹ. Àní tó pé àní wọ́n ti gbọ́ tèmi, èmi ti wọnú ògo mi lọ, àní èmi sì ń pọ̀ nínú ògo, èmi ń gbẹ nínú ògo, àní mo sì ń tó àtiwájú nínú ògo sẹ́. Bẹ́ẹ̀ ni àní oríire tẹ̀lé ògo ṣe lọ́mọ, àní èmi ti bẹ̀rẹ̀ sí ní pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́nu ni. Àní àṣírí ayọ̀ tó bẹ̀rẹ̀ sí ní tí gbogbo agbára tó fi jọ́ lọ́nu. Ògo tẹ̀lé ògo àní bẹ̀rẹ̀ sí ní orí agbára àṣírí tó fi jọ́ lọ́nu ni. Èyí mo ṣe tẹ̀lé mọ́ bàbá, èyí tó gbọ́ kò ṣe tó dàbí agbára tẹ̀mọ́ rẹ̀ àyọ̀ máa tó gbọ́ wọn lódìdí. Ìdí ẹ̀sìn máa tó fún agbára tí rẹ̀ mọ́ lódìdí. Àní ẹ̀kẹ́ kó má ṣe ṣe àti dàbí jọmọ àbí ọmọ lẹ́nu. Àní ẹ̀kẹ́ tó máa dẹ̀ wò ṣe àní àtẹ̀tẹ̀ ní ọmọ tẹ̀tọ̀. Bàbá àní àtọ̀ fún agbára tẹ̀mọ́ rẹ̀ àní sọ́jà sọ́jà àní kó tó máa gbòòrò ṣe àní tó máa bẹ̀rẹ̀ ṣe àní pa gbígbọ̀ sí ní ògo rẹ̀, àní pa gbígbọ̀ rere ṣe ní ògo rẹ̀, àní pa títàṣe rẹ̀ nínú ògo rẹ̀, àní pa gbígbó kí ògo mi kó tó wọ̀ bí ọmọ ṣe wúlọ lọ́sẹ̀, àní pa gbígbó tó máa gbẹ̀rẹ̀ dúró nínú ògo tẹ̀ kí òdo láti mọ̀ ní wọn lọ, àní pa gbígbọ̀ sí nípa gbígbó rere tẹ̀ kí ògo ṣe ní ògo iṣẹ́, àní gbàgbọ́ ní ọjọ́ gbogbo nípa agbára àtàṣe rẹ̀, àní àìmúra kan dání. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni yóò kó tó bá dán wò tó bá ṣòṣòro lásán sẹ́, àní ìbínú gbóná rẹ̀, àní abọ́ọ̀lù àti jẹ́ tí òun ṣe láyé. Olúwa kún fún agbára, Olúwa kún fún ìmọ̀ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ìmọ̀ rẹ̀. Agbára àti ìmọ̀ rẹ̀ gbogbo bá gbé òun lódìdí, agbára náà ìmọ̀ gbogbo bá gbé òun lódìdí. Ìjọba pé kéde àní ìwọ ti gbọ́ tèmi, èmi ti wọnú ògo lọ, àní mo sì tún ògo bọ́nú ògo nígbà bó rira ohun rere gbogbo àní òjìrò fún mi tí mo gbé láti mọ gbé sí báyìí. Àní èmi gbé òun rere sí tó bá àti láì múra kan dání, èmi rí ògo láì múra kan dání. Èyí tẹ́lẹ̀ kéde òwúlò nínú ẹ̀mí tẹ́lẹ̀ kéde ògbé ṣe nínú ẹ̀mí. Àní dàdúrà bí jọ̀wọ́ kò sí fún mi mọ́, èyí dàbí ojú sẹ́. Àní bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni bá ń ṣe ìdájọ́ rẹ̀ àní àparun sẹ́. Èyí mo ṣe kí wọ́n pọ̀ kún fagbá àti ẹ̀mọ́ rẹ̀. Ìjẹ́ pé ẹni yòókù kò fún bá tẹ̀rù lásán, àní ìbínú gbóná rẹ̀ abọ́ọ̀lù àti òrùka gbójú àtúwà àti gbàgbára rẹ̀. Bàbá kún fagbára, kún fún ìmọ̀ rẹ̀, kún fagbára rẹ̀. Àní síbàjá tó yẹ kí ló tó lè mọ pọ̀ ṣe, àní máa tẹ̀síwájú nínú ògo rẹ̀ láti mọ bẹ̀rẹ̀ sínú ògo rẹ̀, àní láti mọ tayọ sínú ògo rẹ̀ tayọ lọ. Olúwa kún fagbára, kún fún ìmọ̀ rẹ̀, gbàgbà tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé o, ìwọ kìí ṣe dandan kó gbà fún ara rẹ hàn pé ìwọ ti ní ohun gbogbo. Èmi sì ní kò níyà, kò ní bàbá, kò lẹ́bí, kò lára lèmi. Dánfó lẹ́yìn Ọlọ́run Jésù ẹ̀mí mímọ́, èmi kò lẹ́nì kankan. So ibi tí mo wà yìí, èmi ni mo nídìí rẹ̀ jù. So dandan kọ́ ni kó gbà fún ara rẹ. Èyí tó fi jókòó tó mọ wòran yẹn àbí tó mọ láti mọ gbà fèmí, fọkànbalẹ̀, màá mọ̀ lóore fún ọ. So káwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ̀ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí ju ti àtẹ̀yìnwá lọ, sọ bí di àpáta àjìgbòlù iná àtàjùlọ nínú rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, sọ bí di àpáta àjìgbòlù iná àtàjùlọ nínú rẹ̀. Àti láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, Láti mọ jóru tẹ́rútẹ́rú, èyíkéyìí tó bá kọlù mí kọ́ mo fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Gbogbo tí Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àwọn ìkà ènìyàn abínibẹ́ni búburú àtàwọn àti gbogbo agbára wọn, gbogbo tí ń ṣe ègún, èpè, ìbájẹ̀mú ọ̀ràn, ogun ẹ̀jẹ̀, ogun yòókù, èyí yòókù jẹ́ ti ìdílé bàbá, ti ilé àti ẹbí tàdá tàdúgbò tàwùjọ ni, àìtorílẹ̀-èdè ni, ti ìlú ni. Ọlọ́run, nítorí pé kí ni ìwọ ti mú mi bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ogun. Ó yá, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ, àní láti mọ ọkọ láti mọ lòlú. Èyíkéyìí tó bá wá kọlù mi, àní kọ́ mọ fọ́ tuntun láì látúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà. Olúwa gbé wọ̀ mí ní ọ̀tún lódìdí. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún sẹ́, ó yá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run iná àti ara jóró ni, ó yá àní agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa ju ti àtẹ̀wá lọ, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá agbára ọkọ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ó yá sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àti ara jóró nínú rẹ, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àti ara jóró nínú rẹ, àì sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àti ara jóró nínú rẹ, àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ jóru jóru jóru, àì gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba òkùnkùn, ìgbó èrìgbà tí bàjẹ́ gbogbo ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rọ̀ pápátá gbogbo èyí tá àdúgbò tàwùjọ tẹ bí tá àdàtà lọ́dọ̀ àdúró mọ̀, àì ti ìjọ Ọlọ́run àbí ti àwọn agbègbè tàwọn àjọ rẹ̀, àì ti ìlú Olúwa, àì lórúkọ Jésù Kristi, gbogbo àìkú ti kọlù àjọlù fún mi láti ẹsẹ̀ mi láti ẹ̀mí àkàdá ni, àìkú ti tó tó fún mi láì mú àkàdá ni, èké ìjọba kọlù àkọ́mọ fún sùlá ní àtúnṣe. Bàbá, àyè sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, èyí dàtà àjò nínú rẹ̀, sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, èyí dàtà àjò nínú rẹ̀, lórúkọ Jésù Kristi, àìní ju ti àtẹ̀yìnwá lọ sẹ́ ẹ̀ àwọn sọ mi di àpáta ìdìgbò lò, èyí dàtà àjò nínú rẹ̀, àìní láti mọ kọlù, àìní láti mọ lò, láti mọ tó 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 ìjẹ́ pé èyí tí ọba kọlù àmọ́ fọ́ sùlá ní àtúnṣe kankan. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, èyí dẹ̀ mí màtàgbà mo bèrè bàbá gbé wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ó 2024 ń parí lọ díẹ̀díẹ̀ o. Gbọ́, mò ń tẹnu mọ́, ọ̀rọ̀ tèmi kì í sẹ́bẹ̀ǹbẹ̀. Ìwọ ló ní ara rẹ, èmi mo ní ara mi. Mọ̀ ń gbà sórí tó bá wá gbà yẹn fún ara rẹ nìkan mọ̀ gbà wọ́n láti mọ̀ gbà fèmí. Àní fọkànbalẹ̀, tó bá ti gbà fèmí ọ̀ àmọ́ dáàbò bò ó kò síbi tó wà lágbàáyé. Tí wọ́n bá ti yọ kùmọ̀ sí ọ, pariwo mi. Ó rí nísìnyí lọ wá tíkẹ́ẹ̀tì, ń lọ wá passport, gbogbo ẹ̀ lóríṣiríṣi ní lọ wá tí fi wá balùwẹ̀ mọ́ mi pé kí n bá tí bá ìsa gbogbo ẹ̀jọ mo ti ń ti dánwò kí mo tó lù ọ́ pa. Sórí pé ìparí ọdún la wà, àtàgbà tó békí ni wọ́n ń gbé lọ ní ìsìn. Wọ́n wàá gbé wọn lọ pẹ̀lú agídí mọ́ o. Èyí tí wọ́n ń lọ lọ nìkan ló yé. Wọ́n máa gbé ìyá lọ, wọ́n tó sì ní lè sọ̀rọ̀. Wọ́n ń gbọmọ lọ́mọ lọ́mọ lọ́wọ́ ọlọ́mọ, ọmọ ọmọ ò lè sọ̀rọ̀, ẹni tí wọ́n ń gbọmọ lọ́mọ òun náà sì lè sọ̀rọ̀. Ìgbà táwọn yẹn lọ tán lóhùn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ là wípé wọ́n ń gbóhùn lọ́mọ. Àwọn yẹn kàn rí pé nílé àwọn ènìyàn ni, èyí sì ń pariwo ṣùgbọ́n ẹnìkan kò gbóhùn rẹ̀. Ọ̀rọ̀ òbí Sátánì sùn tiẹ̀ ni. Bóyá kò yọ wípé Sátánì kanra gidi gan lọ́lọ́ báyìí. Gbogbo àwọn ìjọba òkùnkùn wọn kanra gidi lọ́lọ́ pápá parí ọdún tá a wà yìí àti pé a tún ti wà ní òpin ayé. Wọ́n sá ti mọ gbà fèmí títí ẹ̀hún nọ́mbà tó lásìkò sá ti mọ gbà fèmí. So tó bá ti gbà fèmí títí èmi bá ti rójútó títí ẹ̀hún nǹkan kékeré ni. So tí nǹkan bá ti láti fi ṣẹlẹ̀ sá ti mọ pèsè mi tí ìbá ti bí sí o màá wá dán lóhùn. Àdúrà kan tí mo fẹ́ kọ́ mọ gbà ni wípé kí n tó ṣe tán kí wọ́n má ti lù ọ́ pa. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ lọ́lọ́run ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí ń gbé gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnìjìnnì mi wò. Ó yá sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì lẹ́nu rẹ̀ pápátá. Ìjẹ́ pé kì yóò tún sí ẹnikẹ́ni tó tún lè mọ̀ ṣe ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí ìyọlẹ́nu fún mi mọ́ àti fún gbogbo tí ṣe tèmi. Èyíkéyìí tó bá ṣèṣì dán wò, á wọlẹ̀ lójijì ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun iná ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ ọ̀tun ó rà ní mo bèrè agbóhùn ní dídí. Agbára àkọ́tun iná ẹ̀mí ní àkọ́tun mo bèrè agbóhùn ní dídí. Mo ń tẹnu mọ́, adé mi ò tí ì yó fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, ó rà kún fún agbára, ó rà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó rà kún fún agbára, ó rà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó rà kún fún agbára, ó rà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ó yá sọ mi di ẹ̀rù láti jìnnà ẹ̀rọ bá tó yọ. Àyè tó pé wọ́n ní ẹ̀rù, àyè tó pé mo ti sẹ̀rí gbogbo mi, ìwọ ní jìnnìjìnnì, àti gbogbo jìnnìjìnnì mi. Lẹ́yìn rẹ̀ kò sí ẹ̀rù àti jìnnìjìnnì kankan lẹ́yìn mọ́. Níbo mi, èyí tí mo ṣe kí ó yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀rọ bá dá lórí àgbójú àti wá lọ. Ó yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀rọ bá dá lórí àti wá lọ. Èyí tó jẹ́ pé kiri àní kì yóò tún sí lẹ́yìn àti lẹ́lẹ́ ẹnikẹ́ni, ẹni yóò kó òkú agbára àbí òkú kan, àti tó sọ èyí ọmọ lẹ́nu mọ́ Láyé àti lálẹ́ àbí yọmọ lẹ́nu láyé àti lálẹ́ àti kó kó ṣe tèmi. Olúwa, ìjẹ́ pé tá a bá ṣèṣì rí èyí tó bá súpọ̀ fẹ́ dánwò, àní lójijì, àní ilé àgbè mi, àní lójijì àwọ̀ rẹ̀ lójijì àti owó àti agbára rẹ̀. Bàbá, kó mi fagbá àti ẹ̀mọ́ rẹ̀ ṣe ẹ̀ kó fagbá àti ẹ̀mọ́ rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pọ́tà nínú rẹ̀ ẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pọ́tà nínú rẹ̀. Àní ju tí àtẹ̀yìnwá lọ, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pọ́tà lọ. Ìjẹ́ pé àní yóò tún sí ẹnikẹ́ni àbí ohunkóhun kan, àní agbára kan àbí ẹnikẹ́ni kan, àní tó tún lè yọ lẹ́nu mọ́ pàápàá ju àtẹ̀yìnwá lọ, àbí àti mọ̀ yọ àrùkò ti ṣe tẹ̀lé lẹ́nu mọ́ pàápàá. Ìjẹ́ pé èké tó bá ṣèṣì dánwò sí, àní àwọ̀ rẹ̀ lójijì, àpá lójijì. Olúwa, kọ́ mi fagbára, kún fún ẹ̀mọ́ rẹ̀, kún fagbára, kún fún ẹ̀mí, sọ mi di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa, gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá, láì kú ẹyọ kan, mo fẹ́ gba gbogbo ẹ̀ padà. Ibi yòówù kó wù kó wà, mo fẹ́ gba gbogbo ẹ̀ padà. Sórí títí ẹyẹ ògo rẹ̀, àwọn pé o tí ì ṣe tá àti lo ògo tiẹ̀, gbà kó lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn Sátánì, kó o fẹ́mi kí n mọ bọ́ọ̀lù. Ìjọ tó bá ti ṣe tán, ó kú ọ̀la, sọ fún mi, màá dá padà fún ọ. Gẹ́gẹ́ bí mo ti mọ tẹnu mọ́, èyí tí mo ti lò yẹn, mọ́ ń bèrè rẹ̀ lọ́wọ́ mi o. Ibi tí mo lò dé yẹn, òun lèmi ò yọ̀dá fún ọ. So kò sí wàhálà bẹ́ẹ̀. Èmi ìbá yẹn ti yẹn tèmi ó, èmi ọ́ rí pé mo nà tán, èmi ò dàbí Sátánì, kò ní sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Òun sọ pé mọ́ wọrí, tòmítà kò bá dé, wàhálà ọbẹ̀lẹ̀ náà tèmi ò ní wàhálà o. Ó kọ̀ la wọ sáà tó fún ma dá padà fún ọ. So gba ògùn rẹ kó lọ́wọ́ ìjọba òkùnkùn wá, kó fún mi kí n mọ bọ́ọ̀lù lọ mọ́ tèmi. Olúwa, kọ́ mi fún agbára rẹ, gbogbo tí ṣògo mi pè mí tẹ́ mọ́ ògo àwọn aràn ṣáájú ni láì kọ ẹyọ kan, gbogbo tí àwọn tó mi láti gbẹ́sẹ̀ lé mi, gbogbo ẹ̀kọ́ dígbà fún mi tẹ̀lé tẹ̀lé, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀ àtàlàfà àti múni àti tó àti dẹ́ra rẹ ju tí àtẹ̀yìnwá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tún, ilé mímọ́ ọ̀tún, àní ibiṣẹ́ ọ̀tún, mo bèrè fún àgbẹ̀ wọn lódìdí. Olùwàgbọ̀ kún fagbà sí ẹ̀mí mọ́ ẹ̀sìn orúkọ Jésù àti wá lọ. Àgbàgbọ̀ kún fagbà sí ẹ̀mí orúkọ Jésù àti wá lọ. Olúwa, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ìṣeré rẹ mi, àní gbogbo tí ṣe ìgbéga mi, àní gbogbo tí ṣe ìgbéga tí ṣe àyẹ̀bọ̀ mi, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣáájú ni, àní gbogbo tí wọ́n ti kó ni, àní láì kọ ẹyọ kan tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù ẹ̀kọ́ dígbà pátá, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀kọ́ dígbà pátá, àní gbogbo tí sàwọn ètò àti orí àti jí orí ẹ̀mí oṣù pẹ̀lú ẹgbẹ́ tó ṣe ni, àní láì kọ ẹyọ kan wá kó dígbà fún tẹ̀lé tẹ̀lé ẹ̀kọ́ ẹyọ kan sẹ́, àní kó dígbà fún tẹ̀lé tẹ̀lé ẹ̀kọ́ ẹyọ kan sẹ́, tó bẹ́ẹ̀ jẹ́ pé àìsẹ́ ní orúkọ Jésù Kristi, àìjú tàtẹ̀ wá lọ, èmi ó tún mọ fọ nínú ògo, èmi ó tún mọ pẹ̀lú agbára rẹ sẹ́, àní ayé èmi ó tún mọ fọ nínú ògo sí fọ nínú ògo lọ. Bàbá, àní orúkọ Jésù, àní kún fún agbára tẹ̀lé mọ́ rẹ sẹ́, gbogbo tí ṣògo ayé mi, àìgbogbo tí ṣe ìpè mi, àìgbogbo tí ṣe ìtọ́ mi, àìgbogbo tí ṣògo àwọn ẹ̀sà jóni, àìláì kọ ẹyọ kan tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dígbà fún pátá, àìláì kọ ẹyọ kan àti gbogbo ẹ̀kọ́ dígbà fún pátá, àìní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dígbà fún pátá, ayé mi akọ́ tó mọ pọ̀ sínú ògo àti láti wá rẹ òun rẹ tẹ̀lé kẹ́lẹ́ gbèsè lórí akọ́bẹ̀ ti dọ̀rọ̀ láti mọ gbèsè, àní aṣọ tó nìkan gbèsè rẹ akọ́bẹ̀ ti aṣọ rẹ láti mọ gbèsè pátápátá, àní jó àfojúsùn àti ìfòyè mi lọ, àní orúkọ kọjọ́ gbà tí màá tó ibi àti oyè ẹ̀dá gbogbo lọ, ẹ̀ akọ́bẹ̀ ti gbèsè fún mi nínú ayọ̀ àtàlàfà ìtẹ̀mí gbogbo, àìkébò sì mọ ní mo ti wá bá tóbi jọ lọ́rùn. Bàbá, kún fún agbára, ẹ̀yà kún fún ìmọ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ìmọ̀, ilé mi àtàgbára.
Àtagbára Olúwa gbé wọ̀ mí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àníṣe ìwọ ti gbà mí, bẹ́ẹ̀ ni èmi sì ti wọnú ògo mi lọ nípa agbára rẹ. Bẹ́ẹ̀ ni èkó sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún mi láti máa ṣe rere. Ìdí ni mo ṣe lanu tí mo ṣe ké, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àpọ̀dàṣẹ ìtòfọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àtòrí àti títóbi rẹ, yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí ní ànító àníṣẹ́kù àní àpọ̀dàṣẹ tó bẹ́ẹ̀ táyì kò ní sí láti gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọn lódìdí. Ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayé gbé wọn lódìdí. Nítorí pé kí ni? Àníṣe ìwọ láti gbà mí, àní èmi sì wọnú ògo mi lọ, èmi sì rẹ ní ògo lọ, èmi sì gbẹ̀rẹ̀ ní ògo, àní òrèrè gbogbo ó sì dìrọ̀ fún láti mọ ṣiṣẹ́, àní bẹ́ẹ̀ ni ògo gbogbo ó dìrọ̀ fún láti mọ nílò báyìí. Ẹni pé lòsì dábìlì àmì débi lọ́nà mọ́. Èyí tí mo ṣe pa àṣẹ, mo ṣe pariwo, mo ṣe ké o, àní torí ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní torí ọ̀rọ̀ rẹ̀ tó ga gbogbo orúkọ lọ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́kù àní àkóódà sílẹ̀, àìtó pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti bàtà agbára rẹ ni àìtá èkó ní sílẹ̀ àti bàtà orúkọ jẹ́ àkébẹ̀rẹ̀ sí kó báyìí, àìkébẹ̀rẹ̀ sí kó báyìí ní gbogbo ọ̀nà, àìní gbogbo, àìní gbogbo, àìnígbà gbogbo, ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́kù àní àkóódà sílẹ̀, àìtó bẹ̀tẹ̀ kò sílẹ̀ àti gbani ètò pọ̀pọ̀, àìní ìbùkún rẹ, ògo rẹ, ọlá rẹ, títóbi àti gbéga rẹ, Olúwa kébẹ̀rẹ̀ sí kó báyìí. Ọlá kún fún agbára, ọlá kún fún ẹ̀mí mọ́ rẹ, ọlá kún fún agbára, ọlá kún fún ẹ̀mí mọ́ rẹ, ọlá kún fún agbára.
Ọ̀yà kún ọmọ rẹ, àní kóòrè àìlọ́pọ̀lọpọ̀, àní kóòrè àìlọ́pọ̀lọpọ̀, àní tó àìsàn àní àkọ́dà sílẹ̀, àìtẹ́ kò sí láti gbà ètò pọ̀pọ̀ ìbùkún ògùn ọlá àti gbéga rẹ sẹ́yìn, àṣírí ayọ̀ rẹ, ètò yẹ pé kéde àníṣe àìtó àìsàn àní àkọ́dà sílẹ̀ yóò mọ̀ jẹ́ fún mi sẹ́yìn táyà kò sí láti gbà ìyẹn pé àmọ́ gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé wọn náà yóò sì mọ̀ padà sí ọ̀rọ̀ rẹ̀, ògùn àti ó sì mọ̀ jẹ́ tẹ̀lé ayé rẹ̀ kọ̀ọ̀kan pẹ̀lú Olúwa ẹ̀yà kún fagbára nàkúfẹ́ ìmọ̀ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àtìdẹ́ra rẹ̀ lórúkọ Jésù rẹ̀. Àìkẹ́ mi sì mọ̀ jàǹfààní kóró yẹn, àìkẹ́ mi jàǹfààní kóró yẹn. Olúwa rántí pé ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé kíni ẹ̀yà ẹgbẹ́ ọgbà àjàkẹ́ sì mọ̀ jẹ́ nínú rẹ̀. Olúwa ìdí mo ṣe tẹnu mọ́ òun tó ní ọ̀rọ̀ rẹ̀ yẹn, ẹ̀yà àníkó rẹ̀ àti àìsàn àní àkọ́dà sílẹ̀, ẹ̀yà kọ́ bẹ̀ sí kó fún mẹ́yìn ètò pọ̀pọ̀ ìbùkún ògùn láti wà rẹ̀ nínú ayọ̀ àti àlàáfíà àti ìbùkún àti ìtura rẹ̀, àyàkẹ́ mi mọ̀ jàǹfààní rẹ̀, àìpẹ́ olúwa bàtà tí a sì ní orúkọ jẹ́ mọ̀ jàǹfààní rẹ̀, àìkẹ́ sì mọ̀ àdúrà ìjọba àìní àmọ́ ìgbà yẹn kọ́ jàǹfààní rẹ̀ kọ́ ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Olúwa tó mọ̀ bá gbogbo ìjà ẹ̀yà kún fagbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ẹ̀yà kún fagbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ẹ̀yà kún fagbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ ilé ìgbà tàgbà mo bèrè fún yàgbé wọn lóde ṣùgbọ́n bá tóbi lọ́nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó èmi ní kò gbàdúrà yìí fún onídàá ti gbà fúnra rẹ̀. Sunday Ọládé lórúkọ mi, gbàgbé orúkọ rẹ gẹ́gẹ́ fún ara rẹ, nítorí pé mo kíyèsí pé ìwọ ò nílò rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìgbàgbọ́ mi dá mi lójú pọ́nbélé nínú rẹ̀, mo sì gbàgbọ́ náà rẹ pọ́nbélé dájú nínú rẹ̀. Ìwọ ti gbọ́ tèmi, èmi ti wọnú ògo lọ, mo ń ṣe rere, mo sì tún gbilẹ̀ nínú ògo, èmi ó sì mọ̀ sí mọ̀ gbilẹ̀ nínú ògo sí síwájú àṣíwájú ni mo sì ń tẹnumọ́. Ọlọ́run, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yà wàá túbọ̀ mú ògo mi búyọ pátápátá ju bó ṣe búyọ lọ. Ó àṣẹ tí ọjọ́ fi ń yọ tògótògó tuntun tẹ́nikẹ́ni lè dàrú àbíjí lọ́wọ́ kọ́mọ̀ sí yọ ni, Olúwa wàá túbọ̀ gbìn sínú ayé mi ju àti wá lọ. Àṣẹ tóòrùn fi ń ràn tí sì mọ́lẹ̀ kedere tí kò sẹ́ni tó lè dáwọ́ bò gbé pamọ́ ni, ọ̀yà wàá túbọ̀ gbìn sínú ayé mi ju àti wá lọ. Ògo tẹ́nikẹ́ni òrùlé nínú ọ̀ràn mi, ọ̀yà fún mi ju bí mo ṣe fojú sùn lọ, ju ọgbà tí màá tó mi kọ́bẹ̀ sì dílò fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀ràn mi ju àfojúsùn àti ìwòye mi lọ, ọ̀yà kọ́bẹ̀ sì di gbígbé ṣe fún mi, tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní tẹ̀bí ìwọ ni Ọlọ́run, àní tí wọ́n lálágbára, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run alágbára ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, òun mo fẹ́ kọ̀ lórí ayé mi, nítorí pé kíni èmi gbàgbọ́ rẹ̀, mo sì ní àjò nínú rẹ̀. Àní ìwọ ti gbọ́ tèmi, ẹ̀mí ti wọ ọdún ògo lọ, àní mo sì bẹ̀rẹ̀ sí ṣe rere, mo sì bẹ̀rẹ̀ sí ní ògo lò, ògo tẹ́nikẹ́ni òrùlé nínú rẹ̀ mi, òre tẹ́nikẹ́ni ògbéṣe nínú rẹ̀ mi, èmi ti bẹ̀rẹ̀ sí ní gbéṣe, àní mo sì bẹ̀rẹ̀ sí ní rere. Èyí mo ti ń tẹ́lẹ̀ gbọ́ Olúwa, àní ló gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi sẹ́, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi sẹ́, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi, gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi, oya àní ògo ayé mi yakọ́tọ̀ búyọ bó ṣe búyọ lọ, òrèrè gbogbo yakọ́tọ̀ jà sọ̀rọ̀ fún láti mo jà sí wa láti mo gbé ṣe, àní orúkọ Jésù Kristi. Àkébá tó mú mi pọ̀ sí ní ògo láti láti jà sí wa lọ sí, àti tó mú mi pọ̀ ní ìbùkún àti gbé agbára jà sí wa lọ, àní orúkọ Jésù, àní kọjá ọgbọ́n ìbò orí àti èmi, kọjá ojú òrè mi àti àfojúsùn àti ìrètí mi, Olúwa, àyàtọ̀ mú mi pọ̀ sí, àní ní ògo láti àti agbára rẹ̀, àti mú mi pọ̀ sí, àní oore àti wà lọ́mọdé, àyàtọ̀ mú mi gà sínú rẹ̀ bàbá àti ọ̀rọ̀ àti bàbá ìjẹ́rìí wà láyà sínú rẹ̀ àti wà lọ́nà orúkọ Jésù ayé mi, àní ọwọ́ ọ̀tún agbára àti wọ́n fi gbé láti wọ́n gbé mi ga, àti wọ́n fi gbé mi lẹ́kọ̀ọ́ àti wà lọ sí ní orúkọ Jésù Kristi pátápátá. Àní níbi gbogbo ògo ìrà ọmọ ìtẹ́nìkò ìṣòro àkọ́bẹ̀sì jùlọ fún pátá, òrèrè gbogbo ìtẹ́nìkò ìgbésẹ̀ àkọ́bẹ̀sì jùlọ fún pátá. Olúwa, àní kọjá ọgbà àti bàtú ẹ̀dá gbogbo èyí tí ẹnikẹ́ni kò lè róṣù kò lè yá àyà àyà yóò mọ̀ sí gbogbo yẹn. Olúwa, àyà pọ̀pọ̀ ìgbà mi ìgbà mi lọ, àyà pọ̀pọ̀ jẹ́ àti ẹ̀fún yóò jẹ́ àti ẹ̀fún lọ, àyà pọ̀ ló gbogbo agbára lẹ́yìn àti wà lọ. Olúwa, àìkébè tó mọ̀ pọ̀ sí nínú gbígbé rẹ̀ nínú ògo àti wà lọ, àìkébè tó mọ̀ pọ̀ sínú gbífọ̀ nínú ògo àti wà lọ, àìkébè tó mọ̀ dàgbà sínú gbígbé oore ṣe àti wà lọ, àìkébè tó dàgbà sínú nínú ògo pátá àti wà lọ. Àìkọ́ra ìbùkún tó mọ̀ jẹ́ ìyàlẹ́nu ńlá àti wọ́n dàbò fún àwọn gbogbo nígbà gbogbo. Àìní rere, Olúwa, kọ́kọ́ yóò tó mọ̀ jẹ́ tìrẹ bóyá àìmọ̀ gbogbo agbá tó yọ ẹ̀yà lórí ayé mi, ẹwà ògo àti ìmọ́lẹ̀ ìlú ayé kó tó mọ̀ mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àìkó tó mọ̀ ti rí bó ti di rí ọdún gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mọ́ gbàgbé o ní láti gbà fúnra rẹ̀, wọ́n sáà ti máa gbà fún mi. Tó bá ti gbà fún mi, fọkànbalẹ̀, ìyókù kékeré ni títí ọ̀hún àlèmọ̀ gbà lọ́dún tí ń bọ̀. Ọdún náà ló kù sí parí o, oṣù kan àti ọjọ́ mélòó kan ló kù. Mọ́ ń wọ̀rí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, wọ́n ti gbọ́ tèmi, èmi ti wọnú ògo lọ, èmi sì ń fọ́ nínú ògo, mo sì ń gbilẹ̀ nínú ògo, mo sì ń gbóòrò rere ṣe ìtẹ́nikẹ́ni ò gbéṣe nínú mi, àní ògo tẹ́nikẹ́ni orí lónìí mi, èmi ti bẹ̀rẹ̀ sí ní rí lò.
Wàá túbọ̀ jẹ́ àtìlẹ́yìn fún mi pátápátá pátápátá ju bó ṣe jẹ́ lọ. Wàá túbọ̀ jẹ́ agbára àti okun fún mi pátápátá ju bó ṣe jẹ́ lọ. Àní káyọ̀ tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ láti máa fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Káyọ̀ tó wá gbà mí láti máa rí ògo yẹn lò pátápátá ìtẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ mi pátá. Káyọ̀ tó wá gbà mí láti máa gbọ́ oore ṣe pátápátá ju àní bí ó ṣe rí gbé ṣe lọ. Àní orí tẹ́nikẹ́ni ò gbé ṣe ni káyọ̀ tó wá gbà mí láti máa rí oore gbé ṣe. Ọ̀rọ̀ ayé mi kó túbọ̀ máa mú ẹ̀rí tó lógo tó ga jù lọ wá nígbà gbogbo. Ìtẹ́ pé gbogbo yọ̀ọ́ mọ̀ rí, ó sì mọ̀ mí pé lóòótọ́ lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́ níbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ìwọ sá ti mú wọnú ògo mi lọ. Ní pé ìwọ gbọ́ tèmi, àní mi wọnú ògo mi lọ pápátá. Èmi sì bẹ̀rẹ̀ sí ṣoore, mo sì bẹ̀rẹ̀ sí ògo lọ. Àní mo wá sí tẹnu mọ́ bàbá, àní tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àní tí gbogbo àbá tó fi jọ́ lọ́rùn ni, gbogbo tó wà fi jọ́ lọ́rùn ni, Olúwa, àní wá pọ̀ lórí ayé mi. Àní bàbá jẹ́ àtìlẹ́yìn fún mi ju mo ṣe mi lọ, mo jẹ́ àtìlẹ́yìn fún mi lọ. Wá túbọ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún mi, mo jẹ́ àtìlẹ́yìn fún mi lọ. Àní wá túbọ̀ gbé mi lọ, mo sì gbé mi lọ. Wá túbọ̀ jẹ́ àní olùtọ́jú darí fún mi lọ. Àní orúkọ Jésù Kristi, àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ. Àní láti mọ gbilẹ̀ sí nínú ògo, àní láti mọ fọ̀ sínú ògo, àní ògo tẹ́nikẹ́ni òrí òdodo rọ̀ mi, àní kó túbọ̀ báyìí kó túbọ̀ gbà mí, àní láti mọ orí ògo yẹn bó ṣe rí lórí bó ṣe rí lọ. Àní oore tẹ́nikẹ́ni ògbé ṣe lórí rọ̀ mi, àní kẹ́mi túbọ̀ wọn gbà mí, àní láti mọ gbé oore rẹ̀ ṣiṣẹ́, àní tí gbogbo tó fi jọ́ lọ́rọ̀ ni, àní tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni, Olúwa, àní wá túbọ̀ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi ṣiṣẹ́ lọ, wá túbọ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún mi ṣiṣẹ́ lọ, wá túbọ̀ jẹ́ àfinimọ̀nà fún mi ṣiṣẹ́ lọ, wá túbọ̀ jẹ́ olùtọ́ni fún mi ṣiṣẹ́ lọ. Àní àyè kó tó wá gbà mí láti mọ gbilẹ̀ sínú ògo bó ṣe gbilẹ̀ lọ, àyè kó tó wá gbà mí láti mọ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, àyè kó tó wá gbà mí láti mọ gbòòrò sínú ògo bó ṣe gbòòrò ògo lọ, àní àyè kó tó wá gbà mí bó ṣe gbà mí, àní ògo tẹ́nikẹ́ni òwúlò nínú rọ̀ mi, àyè kó tó mọ dúró fún bó ṣe dúró fún lọ, àyè kó tó wá gbà mí, àní oore tẹ́nikẹ́ni ògbé ṣe dúró mi, àyè kó tó mọ ti gbé ṣe fún láì múra àti ní akadá níṣẹ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè gbogbo tí ṣe àwọn ẹ̀ta ṣe kó tó mọ tèmi lọ pátá ju ẹ̀tì wá lọ, àyè kí wọ́n tó gbogbo àtàtì wá lọ, ayérayé bàbá lórúkọ Jésù, ìrànwọ́ tó kàtọ́ ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ àti lọ, àtúbọ̀ jẹ́ agbára àti lọ́wọ́ àti lẹ́fún ìṣẹ̀lẹ̀ lọ. Ọ̀yá kún báyà àti ìrànlọ́wọ́ fún wa jù lọ, ní àti ìrànlọ́wọ́ fún wa, gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, agbára tó fi jọ́ gbogbo tó yẹ, àtúbọ̀ fi jẹ́ àtìlẹ́yìn fún àti ìrànlọ́wọ́ fún àti wá lọ, àtúbọ̀ jẹ́ olùtọ́ àti kọ́ni fún àti wá lọ, àyè kí wọ́n túbọ̀ mọ pọ̀ sí, àní nínú agbára àti nínú ògo nínú àti tó bá yàtọ̀ rẹ̀, àyè kí wọ́n túbọ̀ gbilẹ̀ sí nígbà láti túbọ̀ gbàjà tó wá lọ, àyè láti mọ gbóòrò tẹ́lẹ̀kẹ́ ló gbéṣe lọ́nà gbéṣe, àti mọ fọ ní ògo tẹ́lẹ̀kẹ́ ló fọ nínú ọ̀rẹ́ ayé mi, ògo tẹ́lẹ̀kẹ́ ló nínú ẹ̀mí ẹ̀kọ́ tó mọ nínú mi bá tó wá lọ, Olúwa kún fún agbára tí ó yà dà pọ̀ pẹ̀lú mi ṣe.
Agbára ẹ̀mọ́ rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní èmi wọnú ògo mi lọ pátápátá. Bẹ́ẹ̀ ni ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, àní èmi bẹ̀rẹ̀ sí rí wọn lò. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní èmi o gẹ́gẹ́ bí ẹnìkan mo bẹ̀rẹ̀ sí rí wọn gbé ṣe. Ẹni tí ó sì dá mi dúró tó jù lọ kò sí. Èyí tí mo ṣe ń pa láṣẹ, gbogbo tí ń ṣe ògo mi pátápátá, gbogbo tí ń ṣe ayé mi pátápátá, gbogbo tí ń ṣe àwọn ètò àti ìpín mi, gbogbo tí ń ṣe àwọn ògo àwọn ìran ìṣáájú nínú ìran mi ni tí wọ́n ti kú tí mo rí lónìí, mo gbà padà. Ẹ yọ̀ǹda rẹ̀ fún pátápátá. Ọ̀yá, gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo ìdí, gbogbo àhámọ́, gbogbo ìkàn, gbogbo ẹ̀wọ̀n, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀, gbogbo ìdè, mo pàṣẹ ẹ gbiná dànù. Mo kọlù yín pẹ̀lú iná àtàrà Ọlọ́run, ẹ gbiná dànù. Ọ̀yá, ẹ dá gbogbo ẹ padà fún wa, ẹ yọ, ẹ jáwọ́ lórí gbogbo tí ṣe ògo ìpín mi, tẹ́ mi, ẹ̀tọ́ mi, ire mi, bá ti gbogbo ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni ìjọ ẹkún òtún orí òjò fún kò ní. Mo gbàgbọ́ ẹ padà pápátá tẹ̀lé tẹ̀lé láì múni àkàrà, nítorí pé kí ni èmi wọnú ògo mo sì gbòòrò ṣe oore tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní ògo tẹ́nìkẹ́ni ò mi, èmi ní tèmi gbọ́ bẹ̀ sí ló ti gbé ṣe mo yá, mo gbà padà ìjọra fún tẹ̀lé tẹ̀lé láì múni àkàrà ní fún mi nínú ayọ̀, ẹ̀mí gígùn àti ìtura, àní pẹ̀lú agbára àṣàṣe náà ní gbogbo ọjọ́ ayé mi. Yá, bọ̀ bẹ̀ sí gbogbo wọn bẹ̀ sí jùlọ fún mi nínú lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi wọnú ògo mi lọ, àní èmi gbìyànjú nínú ògo, àní oore gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí di gbogbo iṣẹ́ fún mi sẹ́, àní bẹ́ẹ̀ ni àní àyè bẹ̀rẹ̀ sí gbà láti mọ̀ rú, láti mọ̀ rú ògo lò, ògo tẹ́nìkẹ́ni ò rí mi, àní ó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi pátápátá, àní ó tẹ́nìkẹ́ni ò gbé ṣe, ó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi pátápátá, àní kò sí ìdàgbà mi jùwọ́ kankan fún mi mọ́ nípa àṣẹ àtàgbára Ọlọ́run wà láyé ìjọba Ọlọ́run gbọ́ tèmi, àní èmi sì di alágbára pátápátá, àní èmi ti wọnú ògo mi lọ pátápátá, àní èmi sì rí ògo yẹn lọ, mo sì gbẹ̀rẹ̀ ní ògo yẹn, èyí tí mo pa ní àṣẹ, ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tó kò ṣe, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú Mi jẹ́ ìkó ìtura ìjọba kò ní àìkó tí ṣe àwọn ètò àti pé màá ti rẹ́ ìgbòho pátá èyí tí a ti jí lọ́jọ́ ti pẹ́ nínú ayé mi ni, èyí tó ti bọ́ sọ̀rọ̀ lọ́jọ́ ti pẹ́ ni, àyíká gbẹ́sẹ̀ tá a jókòó lórí tá a gbọ́ lórí ọ̀yà, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Tẹ̀lé ọ̀yà, ẹ̀dá padà fún mi sẹ́ ọ̀yà, àní ọwọ́ ẹ̀ṣẹ̀, ìdè, ogun, èèwọ̀n, ẹ̀wọ̀n, ìdè, àhámọ́ gbogbo àti ìṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ èyí tí a fi tẹ̀wọ́ pọ̀ kọlù yí pẹ̀lú iná tó dàpọ̀ mára ẹ̀gbìn iná dànù. Ọ̀yà, tẹ̀lé tẹ̀lé, mo gba gbogbo ògo mi padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo ìpín mi padà, mo gba gbogbo ìṣòro mi padà. Àní ògo àwọn ọ̀rọ̀ ṣáájú nínú ìran mi ni àní pápátá gbogbo ẹ̀ mo gbà padà láì kọ ọyọkan ojú yóò fún mi nínú ayọ̀ àtàlàfíà àti ìbí gbogbo ìjọba Ọlọ́run ti gbọ́ tèmi. Àní ti wọnú ògo mi lọ, ìdádúró àti ìdúró kankan kò sí fún mi mọ́. Àní láti mọ gbóòrò rere ṣe ní ọ̀tún ju àti wá lọ, àní láti mọ mú láti mọ ráyè, láti mọ ráyè, láti mọ ṣàṣeyọrí ayọ̀ àti mọ rógo lò. Àní orúkọ Jésù Kristi, mo gba gbogbo tí ṣe ògo mi padà. Àní mo gba tí ṣe ìpè mi padà, mo gba tí ṣe ẹ̀tọ́ mi padà, mo gba tí ṣe oríire mi padà. Àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ àti àjọ nínú ìran mi ni pátápátá, àní mo gba gbogbo pátá ní orúkọ Jésù. Àní títà tẹ̀ wá lọ, àní ní orúkọ Jésù Kristi, àyè bẹ́ẹ̀ sí gbà mí láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ rógo lò, àní láti mọ gbóòrò rere ṣe èyí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, èyí tẹ́nikẹ́ni ò lò nínú ìran mi ní orúkọ Jésù àti wàhálà àní mọ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí lógo yẹn lọ, àní mo bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe, àní mo gba gbogbo tí ẹ̀tọ́ àti pé àti ìrẹ́pà àgbàgbà gbogbo, àní mo sì bẹ̀rẹ̀ sí ògo, àní ògo àṣẹjọ gbogbo ìpadà, àní mo bẹ̀rẹ̀ sí yóò fún nípa agbára àtàṣe lọ́wọ́ ayọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀ láti mọ òwòrán, ó gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ fún mi ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ó yá, ẹ kàn mí lára, bẹ̀rẹ̀ sí sàmì fún mi sẹ́. Àdúrà mi ti gbà, mo ti wọnú ògo lọ, mo ti bẹ̀rẹ̀ sí gbóore ṣe. Ògo tẹ́nikẹ́ni ò rí lórí, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ayé ti gbà mí, mo ti bẹ̀rẹ̀ sí gbé ṣe. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ju àfojúsùn àti ìrètí mi àti bẹ́ẹ̀ sí pé ìṣirò mi lọ. Ayé mi kó túbọ̀ mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Àyè kó túbọ̀ wá mọ gbà mí nínú ògo jù bọ́. Ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ mọ lógo tó ga tó tóbi jùlọ ju bó ṣe lógo lọ, ju bó ṣe ga, ju bó ṣe lógo lọ. Bẹ́ẹ̀ ni, àní ní ọ̀tún, ní ọ̀tún, ní rere, ògo ayé mi kó túbọ̀ mọ buyọ, kó sì mọ gbilẹ̀, kó sì mọ yọ tuntun, nítorí pé ojoojúmọ́ lọ́jọ́ yọ tuntun pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Àní ògo ayé mi kó túbọ̀ mọ ràn, kó túbọ̀ mọ́lẹ̀ kéde, kó má ṣe sí ohunkóhun kan tó lè dáàbò tó pé ẹni tó dáwọ́ bo òrùn pé kó má ṣe ràn mọ́lẹ̀ fún ayé kó ṣì. Mo pa àṣẹ mi dára, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ iṣẹ́ mi fún mi pátápátá. Gbogbo ohun tí mo nílò láti fi sọdún ayọ̀ àti ti parí ọdún ni o, àti tọdún tuntun ni o, ya ànító àníṣẹ́kù, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀ kì í ṣe fún nǹkan méjì, àní nítorí ti tèmi ni, àní láti mọ jíṣẹ́ àmì fún mi, láti mọ mú kí gbogbo orí ẹ̀kọ́ mi tèmi lọ́wọ́. Ó àní èmi ṣàṣìwọ́ ní ògo mi lọ, èmi sì bẹ̀rẹ̀ sí gbé oore ṣe, àní èmi sì ṣàṣírí ayọ̀, àní ẹ̀yin bẹ̀rẹ̀ sí gbà mo sì bẹ̀rẹ̀ sí ní ògo lọ, èyí tí mo ti tẹnu mọ́. Ọ̀yá, àní ju tí àṣẹ wọlé, ẹ̀yà ẹ̀wá mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àṣẹ ní abẹ kọ́ láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, àní láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, àní láti mọ gbóòrò ṣe, àní láti mọ ògo lọ, èyí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi rè, èyí tẹ́nikẹ́ni ò rúlò nínú ìran mi rè, lórúkọ Jésù Kristi. Àní ayọ̀ àtàlàfíà látọ̀ ga jùlọ, àkọ́tùmọ̀ jẹ́ tèmi, ẹ̀rí ayọ̀ mi, àìkótó kún fún ògo tó ga tó tóbi ọjọ́ ìgbẹ́ tó lójúmọ́, ayé mi kọ́ láwọn fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ. Àní orúkọ Jésù, ẹ̀kọ́ láti mọ̀ tí àmì sí mi sẹ́, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá o, mi ò dálábọ̀ mọ́ pàṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì àti oníṣẹ́ ayọ̀ mi, oní òye ayọ̀ mi, àní ẹ̀kọ́ láti mọ̀ tí àmì mi sẹ́, lórúkọ Jésù, ayé mi kó tó fọ́ tó gbogbo tí mo lógo, àti ẹbí àṣẹ àṣẹ àti àti lèmi, àní ká tó fọ́ tó gbogbo sí gbogbo, ògo tí mi kó tó fọ́ tó gbogbo gbogbo, àní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oní òye ayọ̀ mi sẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mọ́ pàṣẹ mọ̀ dálábà. Ọ̀yá, láti àkókò yìí lọ, àyè ohun gbogbo orí ayọ̀ tá ayé mi ò tọkọ mi gbogbo ẹ̀fọ́ ni, ẹ̀bẹ̀ sí kọ́ lẹ́mi lọ́ba yìí, àní ògo ayé mi àkóso wọn búyọ ojú bó ṣe búyọ lọ láti wà lọ, gẹ́gẹ́ bí ọjọ́ ṣe búyọ tí sì yọ tuntun lójoojúmọ́. Àní ògo ayé mi kọ́ mọ búyọ kó sì mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run tẹ́lẹ̀ kẹ́lẹ́ òdàdó àti òde tí wọ́n ni ẹ̀yà ti pé kọjọ́ kọ́mọ sí ọ ni. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi kó tó mọ ọ̀rọ̀ kó tó mọ mọ́lẹ̀ kedere, ìjẹ́pẹ́ ní kẹ́lẹ́ òde dábò àgbẹ̀ pamọ́, àgẹ́gẹ́ bí òòrùn sí ọ̀rọ̀ títí mọ́lẹ̀ kedere kẹ́lẹ́ òde dábò àgbẹ̀ pamọ́ ni. Àní kò sí àṣẹ mọ́ pa gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ sọ ẹ̀mí ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mẹ́ mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì fún mi lórúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ mi ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì fún mi. Ọ ẹgbọ́ ìyá gẹ̀rẹ́ sọ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì fún mi. Ọ̀yá, àní gbé Gbogbo tí mo nílò àní láti fi sọ ọdún ayọ̀ àti ìparí ọdún ni o àti ìbẹ̀rẹ̀ ọdún ni o, orúkọ Jésù, ẹbẹ̀ sí yọ̀dá fún báyìí. Àìní ẹ̀jẹ̀ sọ ẹbẹ̀ sí yọ̀dá fún báyìí. Àìní ẹ̀kọ́ ẹbẹ̀ tí kò wá fún báyìí. Àìní orúkọ Jésù ẹbẹ̀ kò wá ní báyìí. Àìní ẹ̀kọ́ ní báyìí. Àìní orúkọ Jésù àìní ẹ̀jẹ̀ sọ ẹbẹ̀ kò wá báyìí. Àìní gbogbo tí mo nílò láti fi sọ ọdún ayọ̀ àti ìparí ọdún ni àti ìbẹ̀rẹ̀ ọdún ni, àṣẹ ní orúkọ sábà ẹbẹ̀ sí yọ̀dá fún báyìí. Àìní ẹbẹ̀ sí yọ̀dá fún orúkọ Jésù Kristi.
Fún mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó o kẹjẹ, ẹ̀yin lẹ mọ̀. Ohun kan tó sì tèmi ní wípé kí ni èmi ò sí inú ẹni tẹ́tún lè mọ yọ lẹ́nu mọ́. Ọlọ́run ti gbọ́ tèmi, mo ti wọnú ògo lọ, mo ti bẹ̀rẹ̀ sí gbọ́ rere ṣe, mo ti bẹ̀rẹ̀ sí lò ògo ìtẹ́nikẹ́ni òròrí nínú ọ̀ràn mi. So ìdádúrà bíi tiwọ́ kò sí mi mọ́, kò sí fún mi mọ́. Ẹ̀yin tẹ́ wá sọ pé ẹ kò ṣe tá ti jáwọ́ nínú ibi yẹn, tẹ́ni ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́, ẹrù tí yín lè léyìn. Ohun kan tí mo kàn ní sọ sí yín ni wípé kí ni ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé a ti kọ́ wípé kí oṣó àtàjẹ́ kó má sì wà láàyè. Nítorí pé a ti kọ́ wípé gbogbo àwọn tí ń yọ mí lẹ́nu, tí wọ́n ń bá mi jà, ń ó dògbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n run. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ kú dànù, ẹ gbó bí ẹ̀wù, ẹ di ìjẹ fún kòkòrò pàpàtà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni tẹ́ ń ṣe kankan mi o, ebi tẹ́ wà kankan mi o, bóòlù ẹ̀sìn jẹ́ kan, bóòlù ẹ̀sìn sọ, àbúrò ẹ̀sìn jìnnà sí mi tó kankan mi. Ohun kan so tọkàn mi ni wípé kí ni àti kọ́ nípa tèmi, ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Nítorí pé kí ni Ọlọ́run olùgbàlà, Ọlọ́run ẹlẹ́dàá Jésù Kristi, àìní ó ti wá sẹ́yìn, tí kò ti fi àìṣe rúbọ, ó ti pa gbogbo iṣẹ́ ìṣòro, àní ó sì gbé májẹ̀mú tuntun dìde láti bá gbogbo májẹ̀mú jẹ. Èmi ti jẹ́ ìdáláre o, èmi ò ti jẹ́ ìbọn yọ lẹ́nu má bí nílá bá gbógun ti mọ́. Èmi ti wọnú ògo mi nípa gbàtà sí lọ́rọ̀ rẹ̀, èmi ti bẹ̀rẹ̀ gbóòrò ṣe, àdébẹ̀ sí lógolo, àyè ti bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ fọ̀ lórí àti mọ gbé ní ògo tuntun lójoojúmọ́. Èyí jáde kéde òru jáde kéde òru, ẹ̀yin wo apẹ́ ní ayé olóòdà nílá fún mi dání, ẹni yòówù kó wù kẹ́ jẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà pé oṣù ọ̀gbọ̀rọ̀ wà láàyè, àjẹ́ ọ̀gbọ̀rọ̀ wà láàyè, ẹ̀ parun ní orúkọ Jésù Kristi. Àyè díje fún ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Àti àti fìdí rẹ̀ àti kọ́ wípé kí ni àwọn owó nípa mi yàwó nípa mi jagun, ẹ̀yà kí wọ́n fara hàn gbogbo wọn dá àríwó òdògbó bí ẹ̀wò àìkọ́ ó sì jẹ́ wọn. Ẹ̀yà mọ́ padà ṣe tó pé ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi, nítorí pé ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe, àyè láti mọ yọ mi lẹ́nu àbí àbí okòwò kan ṣe tèmi lẹ́nu, àyè láti mọ nípa bí àbí okòwò kan ṣe tèmi láti àkókò yóò orúkọ Jésù mọ́ pa àṣẹ mi dábàá. Ẹ̀dógbó bí ẹ̀wò, ẹ̀jìjẹ fún kòkòrò, ẹ̀dógbó bí ẹ̀wò, ẹ̀jẹ̀ fún kòkòrò. Àní àṣẹ àti ọ̀rọ̀ náà lè ní irú fìdí ẹ̀mí lẹ́nu. Àní pé kẹ́ni kẹ́ni mọ̀ sí yọ mí lẹ́nu mọ́, ìjọba láti lè gbàgbé kẹ́mi kí mọ̀ sí kí mọ̀ sí fòyà, àyè tó kó wà pẹ̀lú mi. Ọ̀yà àní ẹrú dànù, àní ẹ̀ṣọ́ dànù, ẹ̀dógbó bí ẹ̀wò, ẹ̀dùkòkò, ẹ̀jìjẹ fún kòkòrò pàpàdà ní orúkọ Jésù. Ikú gbóná, àní àti ẹ̀yà àti àtàgbà ọ̀pálẹ̀ mọ́kò láyé, àní ọ̀pálẹ̀ mọ́kò rẹ̀, àní ikú gbóná tó yá ọjọ́ láàánú, àní àti ẹ̀yà àti gbogbo agbára yìí ọ̀pálẹ̀ mọ́kò láyé ní orúkọ Jésù Kristi. Èyí sì dágbére pé àfẹ́ ọ̀sán Ọlọ́run fẹ́ ọjọ́ wa lọ, àbẹ̀sí ṣe fẹ́ẹ́ kọ̀ọ̀kan yẹn. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, àṣẹ orúkọ ní orúkọ Jésù Kristi.
Bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé mẹ́ta lọ́kan, fún àṣepa ìrere tí wọ́n ṣe nínú ayé mi ní àkọ́tún. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá lèmi dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àti òṣì gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. O Olúwa, fún àṣepé iṣẹ́ ìgbàlà ọ̀tun rere tí wọ́n tún ṣe ní ayé mi, fún ìgbéga ọ̀tun rere tí wọ́n tún mú bá ayé mi, fún oore ayé tí wọ́n tún mú kọ́bẹ̀rẹ̀ ní ayé mi, fún tẹ̀síwájú rere tí wọ́n tún mú bá ayé mi, ètò pé ayé mi ò tún bẹ ìdààmú àti ikú àti òṣì kankan mọ́. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Atóbìṣe bàbá, gba ọpẹ́ o. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ̀ ìgbàlá bàbá kò tó kọ̀mọ̀tò láti fi yan ọ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Ẹrù jẹjẹ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ò mọ ìyàn tí mo mọ gbórúkọ rẹ ga, tí mo mọ fún pàtó forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, aláàánú mi láti ẹ̀mí àgbà ọpẹ́ àti ìyìn mi. Èyí tí mo ṣe tẹnu ọ̀yà síwájú àmọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ìyìn lọ, ọ̀yà síwájú àmọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ìyìn lọ. Agbára àṣà àti náà mímọ́ ìtúbi ìjọba rẹ àní wàhálà yìí láti mọ̀ fi hàn bó ṣe fi hàn, láti mọ̀ kọ́ wa bó ṣe kọ́ wa, láti mọ̀ dára bó ṣe dára, láti mọ̀ ṣe wa ní bó ṣe, láti mọ̀ bá aṣọ bó ṣe bá aṣọ lọ, ọwọ́ ọ̀tún agbára, láti mọ̀ nàìjíríà bó ṣe lè jáde, láti mọ̀ súré sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ̀ gbàkúṣe ayé wa, ayé ẹnìkọ̀ọ̀kan.
Kọ̀ọ̀kan kó túbọ̀ kún fún ìyanu rẹ, kó túbọ̀ kún fún agbára rẹ ní ọ̀tun. Àní àtàwọn táwa níbi àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, Olúwa, ara rere àìtó ká tó jù láti fi hàn ní ayé kọ̀ọ̀kan bó ṣe lọ. Jẹ́ ká kó túbọ̀ gbìlẹ̀ ní òkú, túbọ̀ fọ ní ògo bó ṣe gbìlẹ̀ lọ, kí gbogbo wọn sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, fi àjùlọ rẹ hàn láti bọ̀ kún wà pẹ̀lú agbára àríwá ní gbogbo àgbójú àtiwá lọ, láti bọ̀ jẹ́ ìwà láìnú àríwá nígbà gbogbo ní ọ̀tún àtiwá lọ, láti bọ̀ fi tóbi rẹ̀ hàn ní àríwá nígbà gbogbo àtiwá lọ, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀lé àríwá àtiwá tó àtiwá lọ. Ṣé bàbá mi tó pọ̀ jù jẹ́ ìmúlẹ̀ bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fọ́lọ́run lókè ọ̀run, nítorí pé ní ọ̀tún ó tún gbọ́ tèmi, ó tún gbọ́ tìrẹ, ó tún gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa. Kọ̀ wá tán síbẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ sí ṣe ohun àrà tuntun, ògo ju tàtẹ̀wá lọ. Kò tún tán síbẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ sí fi àyè gba ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú gbàgbọ́ látà ní sínú rẹ̀, pẹ̀lú ìrètí àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ nígbà gbogbo, láti mọ mú kí ayé ẹnìkan kó tó mọ fọ̀ nógo bó ṣe fọ̀ nógo, kó tó mọ gbẹ̀rẹ̀ lórí bó ṣe gbẹ̀rẹ̀, pàápàá jùlọ láti mọ mú kí ẹnì kọ̀ọ̀kan wa ká mọ rí ògo tẹ́nìkẹ́ni ò rí nínú ìran wa, ká mọ rí lò orí tẹ́nìkẹ́ni ò gbéṣe wa, ká mọ rí gbéṣe. So èyí ayọ̀ mi tí wọ́n fi dá gbogbo ògo àti yín padà sọ́dọ̀ Ọlọ́run alààyè, nítorí pé èmi ní number one. Mo mọ́ sọ, ẹ má bá mi dùn number one. Bẹ́ẹ̀ mi bá ṣe ń jẹ́rìí tèmi ní number one, tí dẹ̀ tèmi bá ṣe ń jẹ́ number one, but ẹni tí ó mú number two, ẹ mọ̀ yẹn láàrin ara yín. So ní orúkọ Jésù ti dára fún wa, yóò sì mọ̀ dára fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ mọ̀ ká gbàgbé ìjọba ọ̀run. Bọ́lọ̀ ṣe ń ṣe ọ́ lógo, bọ́lọ̀ ṣe ń gbé ọ̀gá, bọ́lọ̀ ṣe ń dọ̀ láàrin yẹn, mọ́ yọ ayọ̀ àyọ̀jù kọ́ mọ́ bá sọ̀jọba ọ̀run nà. Mọ̀ kíyèsí ara gidi gan, mọ̀ kíyèsí ara gidi gan. Ó kí wọ́n mọ̀ ń tẹnu mọ́ kínní yẹn, kò sí ọ̀nà tí Sátánì ò lè gbà. Í máa ń lo ìgbà tí èèyàn wà nínú ìṣòro láti máa fi gbé èèyàn ṣubú kò níwájú Ọlọ́run. Ìwọ́n á ti máa ń lo ìgbà tí èèyàn pọ̀ ní ìbùkún ọrọ̀. O lè mú àpẹẹrẹ lára Jóòbù. Kò sí ọ̀nà tí ò lè gbà, kò sì sí ohun tí ò lè lò. So ìwọ ni kó máa kíyèsára, ṣọ́ra, pàápàá jùlọ fún èmi ní ọlọ́rẹ̀ yìí tẹ́ fẹ́ràn kọ́ ẹ mọ kọ́rẹ̀ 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 ẹ̀yìn ẹ̀mí tẹ́ mọ fẹ́ràn pé ayi láìsí lágbẹ́jà yìí lè ṣe nǹkan kan o, láìsí Ọlọ́run lè sọ pé ò lè ṣe nǹkan kan, ṣùgbọ́n láìsí ènìyàn ò lè ṣe nǹkan tó pọ̀. Ó rí mi, èyí ní ènìyàn kankan tá pé èèyàn mo bá dúró lórí ni gbogbo tí mo ń ṣe lè ṣe lórí ọlá pé kí ni ìfi tènìyàn sí lẹ́yìn Ọlọ́run. So jẹ́ kó yí ọ dáadáa wípé kí ni o gbọ́dọ̀ fi gbogbo ọ̀nà kíyèsára. Láìsí mẹ́sàn gbọ́dọ̀ mọ kíyèsára. Kọ́lá ìgbọ́n tó bá ń so gan, o gbọ́dọ̀ mọ wẹ̀yìn wò, kọ́ mọ yẹ sótó só yẹn, kọ́ mọ yẹ̀ wò, nítorí pé kò sí Sátánì ò lè lò sẹ́. Tó bá yan gan lásán, o gbọ́dọ̀ mọ kíyèsára pẹ̀lú rẹ̀, nítorí pé ibi Sátánì ò lè gbà wọlé. Àgàgà lọ́wọ́ tàwa yìí, ó ń kanra gidi gan bàjẹ́ bàjẹ́, nítorí pé ó ti mọ̀ pé òpin ayé ti dé. Ní orúkọ Jésù Kristi, okun àtagbára, ìmísí, ọgbà tìmí tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti mọ́ lè bọ́ sínú páńpẹ́ Sátánì, láti mọ́ borí, láti mọ́ bọ́ nínú gbogbo ọ̀nà kọ́nà tó lè máa gbà yọ sí wa yẹn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo alágbára, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ẹ̀rù jẹ̀jẹ̀ o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo ayérayé, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apánupọ̀ gbogbo wa pápátá, àtàwọn tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, àfihàn àtògo fúnra gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepọ̀ ẹ̀tọ́ ga tó lògò jù nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìdààmú àti kó wa tó ṣe mọ́. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Níkẹyìn, a jọ pàdé ní ẹsẹ̀ Jésù Kristi. Ayọ̀ ńlá láti fi mọ́ fi yọ̀ níwájú Ọlọ́run alààyè tí gbogbo ògo sì mọ́ jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, fàlókè.
Àmín, àmín,